Àwọn sàhábí annabi Muhammad sallallahu alaihi wa sallam, àwọn sàhábí annabi Muhammad sallallahu alaihi wa sallam, àti gbogbo àwọn tí ń tẹ̀lé ọ̀nà annabi Muhammad alayhi salatu wassalam ila yawmiddin. Abẹ́rẹ́ wọn bá Allah kí ó gba àwọn ìgbìyànjú wa yìí, kọ́lọ̀ kó gbà ní ìjọsìn fún ẹnì kọ̀ọ̀kan wọn. Lẹ́yìn ìgbà tá a ti ṣàlàyé nípa kọ́ọ̀nù al-fuqara àti al-aghniya, wípé àwọn aghniya wọn ò ní ọlá lórí àwọn fuqara, bẹ́ẹ̀ náà ni fuqara kò ní ọlá lórí aghniya. Ẹni tó jẹ́ aláìní àti ẹni tó ní, wọn ò ní ọlá lórí ara wọn ju nítorí kálukú bá ṣe. Àmì nítorí kálukú ṣe, àwọn wọn náà ní Ibn Qayyim rahimahullah wọn ń ṣàlàyé fún wa wípé a ṣe ẹ jẹ́ ká ṣàlàyé. Ó lè wà lìjánà àbí kí ló wọ̀ bẹ́ẹ̀? Kí ló ń ṣe mẹ́? Ẹ̀rẹ́ kó má ṣe mistake àwọn company. So ẹni tí ó bá nígbìyànjú sí pé aláìní aláìní ó di dọ̀rẹ́ Ọlọ́run, dọ̀rẹ́ Ọlọ́run. Àmọ́ ò condition tí aláìní wà, iṣẹ́ díẹ̀díẹ̀ tó ń bá ń ṣe ló gbà ládàá ju kí ẹni tí ó jẹ́ ẹni tó ní ọrọ̀ kó tó nírú ládàá aláìní tí wọ́n jọ ń ṣe ìjọsìn bákan náà. Òun náà fẹ́ ná nínú ọrọ̀ rẹ̀ tí ó ṣe déédéé ìnira tí aláìní ní. Ẹ rí i pé eléyìí ó pọ̀ gan-an, àwọn ẹ̀rí máa jẹ́ mi èso ó pọ̀ bẹ́ẹ̀ nínú Quran àti Sunnah, kódà pẹ̀lú kìyàsí ọmọnìyàn ó yé bẹ́ẹ̀. Lápẹẹrẹ, Ọlọ́run wọ́n sọ̀rọ̀ nípa àwọn Ansar, sọ wàhálà tí wọ́n ṣe. Ọlọ́run á ròyìn pé wa yu'thiruna ala anfusihim walau kana bihim khasasa. Ọlọ́run sọ pé ó ní wọ́n lára, ṣùgbọ́n wọ́n ṣe, ó sì torí ẹ̀ ẹ̀san wọn tóbi. So èèyàn gbọ́dọ̀ ṣígbọ́yé yà ẹ̀wọ̀n kan ní ìsìn báyìí. No, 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 no. Gbogbo àwọn ibi tó yẹ pé nǹkan ò rọrùn, èèyàn wá ṣe, èèyàn rí ṣe, gbogbo ẹ̀ lọ́lọ́run ọba èèyàn máa ń rí ìtọ́ka sí nínú al-kitab wa sunnah wípé ẹ̀san bẹ̀, ẹ̀san tó tóbi ni. Now, gbogbo ẹni tí èèyàn bá ṣe ní ìrọ̀rùn tó jẹ́ pé Ọlọ́run ọba náà ló ní kó rọrùn, kì í ṣe pé kéèyàn wá wá nira rẹ̀ lára, àmọ́ èèyàn náà gbọ́dọ̀ máa ṣe al-qadrul káfí. Tó wáyé pé lóòótọ́ ni a fẹ́ ṣe musabaqa pẹ̀lú àwọn aláìní, àwa ó máa a máa ṣe nǹkan tó ju tí wọ́n lọ níbi ọ̀rọ̀ táwa náà ní. Lápẹẹrẹ, ẹ wo àwọn tó wá bá sàbí, àwọn sàbí Ànábì sallallahu alaihi wasallam, wá bá Nábì Muhammad, dhahaba ahlu duthur bil wujur. Àwọn ọlọ́lá wọ́n ti gba ipò lọ. Yusalluna kama nusalli wa yasumuna kama nasum wa yatasaddaquna bi fuduli amwalihim. Ẹ wo wa yatasaddaquna, wọ́n ṣe sàdákà. Kì í ṣe pé la yatasaddaquna pé àwọn náà kàn kírun báwọn lè ṣe ń kírun. Ní tí wọ́n rò ní pé níbi tasọ́dúkù wọn yẹn o, àwọn ti bá wọn yẹn. Kí ni kọ́dùrú sọ́dákọ̀ wọn yẹn? Allahu a'lam, Allahu a'lam. Oníkálukú bá ṣe ṣe tó náà ni, but àwọn tó ń ṣojú kòkòrò pé káwọn náà sì lè ṣe sọ́dákọ̀. Ànábì ní ká máa ṣe fi kulli tahlilatin sadaqa, kẹ́ ẹ ṣe la ilaha illallah ẹgbàládà, wa takbiratin sadaqa, kẹ́ ẹ ṣe Allahu akbar ẹgbàládà. Ànábì ẹ̀ sí ń kà fún wọn alayhi salatu wassalam ọ̀gọ̀rọ̀ iṣẹ́ tí ó tọ́ka sí dáadáa tí wọ́n ṣe. Ṣẹ̀gẹ́tẹ̀ iṣẹ́ lè tọ́ka sí báyìí, iṣẹ́ lè tọ́ka sí báyìí, iṣẹ́ lè tọ́ka sí báyìí, ó sì nìkan wọ́n máa ṣe.
Ṣùgbọ́n gbà táwọn olówó yẹn náà gbọ́, kí ni wọ́n tún ṣe? Àwọn náà ń ṣe tó tọ́ka sí wípé ṣíṣe yìí òun gangan ni wọ́n fi ṣe déédéé wọn at the end of the day. Ṣíṣe tí wọ́n ń ṣe yìí, òun náà fi ṣe déédéé àwọn fukọrọ. Kò sí nǹkan kan táwọn fukọrọ ń ṣe táwọn náà ṣe. Ẹgbẹ́ súnmọ́ yàrá ògiri ẹ̀. Ṣé lè ṣiṣẹ́? Kò ṣiṣẹ́. Ó ń ṣe kàwé. Ẹ̀ẹ́dẹ̀ ní extension tẹ́lẹ̀ fi síbẹ̀. Wọ́n gbé lọ sí tí ń sọ̀rọ̀. Ẹ́ wọ́n gbọ́ mẹ́rin yẹn. Ẹ súnmọ́ ara wọ́ọ̀lù yẹn torí àwọn ọmọ ẹni kan ti prepare kalẹ̀. Sahih. So likulli tahlilatin sadaqa wa kulli takbiratin sadaqa, al-amru bil ma'ruf sadaqa. Àti fún wọn. Wọ́n ṣe gẹ́lẹ́ báwọn olówó náà ṣe ń ṣe, àwọn aláìní náà ṣe ń ṣe, iṣẹ́ wọn wá ṣe déédéé níbẹ̀ yẹn. Tẹ́ni tí ó ní tí bá ń dìde kírun lóru, tẹ́ni tí ò ní kò dìde, ẹni tó ní wọn gbalada tó pọ̀ ju ẹni tí ò ní lọ níbẹ̀ yóò gbalada jù lọ. Kódà ó ṣeé ṣe kẹ́ni tó ní kó gbalada tó pọ̀ ju tẹ́ni tí ò ní lọ táwọn méjì bá tún jọ dìde. Kí nìdí? Bóyá ẹni tó ní kò yẹ kó rọ̀ lọ́rùn, yẹ kó sùn gbàgbé. Ìjẹra rẹ̀ nípa kan ló jẹra rẹ̀ tó fi lè dìde lóru, khalas, ó ti ṣe gbìyànjú tó pọ̀ ju ẹni tí ò ní lọ bẹ́ẹ̀. Torí ẹ̀ táwọn afá bá ń discuss mas'ala azuhud, kò ṣe é define tán yẹn gbà mí. In some cases, ẹni tó ní ó lè jẹ́ zahid, kẹ́ni tí ò ní sì máa jẹ́ zahid. Ẹni tó wọ aṣọ ńlá, àbórìnrìn ńlá, àbójẹ oúnjẹ ńlá, ó lè jẹ́ zahid fi dhalik. Yes, kẹ́ni tí ó sì ṣe bẹ́ẹ̀ lódodo, apparently àwọn nǹkan wọ̀nyí opposite ẹ̀ ni ó yẹ kó túmọ̀ zuhud, but al-maqasid wara'a dhalik kò lè change the narration. So kìí ṣe nǹkan téèyàn kan wò yẹn kan kò sùn láti sọ pé a kò ní zuhudu, yóò pẹ́ kéèyàn tó máa rún nǹkan bẹ́ẹ̀. Téèyàn bá wọn àwọn maqasid tó wà behind nǹkan tẹ́ni ẹ̀ ṣe, àhà, ìyẹn sì lè máa gbọ́ yẹn tán, ìyẹn lè rí àwọn àlàmọ́ tó yẹn lè máa tán náà kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wọn. So àwa tí Ọlọ́run bá bá fún ní ọ̀rọ̀, àwọn jẹ́ ká máa rò wípé adájọ́ àwọn tí wọ́n fún lọ, àwọn tí wọ́n, àwa tí wọ́n fún, ká máa rò pé adájọ́ iṣẹ́ tá a bá ṣe, bó tiẹ̀ jẹ́ pé o aláìní ní potential pé díẹ̀ tó ń bá ṣe torí situation tó ń wà, ó lè wà nínú ipò ẹ̀ tó ṣe kí ni o, tí ó gba ọ̀nà ẹ̀san mọ́, tí ó gba ẹ̀san èyí tó tóbi ju ẹ̀ tó bá rọ̀ lọ́rùn. So kìí ṣe gínà, kìí ṣe owó wọn àti fákùrù wọn láwọ̀ kí láwọ̀ effort tí wọ́n put to that action. So effort yẹn, ẹ̀rí pé tọ́lọ́run náà sọ fún wa subhanahu wa ta'ala, ó ní litujza kullu nafsin bima tas'a, kí gbogbo ẹ̀mí lè gba ẹ̀san effort to make. Inna sa'yakum sawfa yura. Effort, kí ni effort tí yẹn put sí nǹkan? So effort yẹn, alhamdulillah, hadha tawfiq. Effort gangan náà ló important. Kí ni effort? Gbogbo bí wọ́n ṣe wá quantify effort yẹn o, ó wá lè jẹ́ bayna al-yusri wal-usri, bó ṣe rọrùn àti bó ṣe nira tó láti put effort. So Ọlọ́run ló lè decide àárín yẹn púpọ̀. Apparently, ẹni tó jẹ́ aláìní, ó lè jẹ́ pé effort ìyẹn ni pé ipá tó sà sí nǹkan ó pọ̀ ju ẹni tó ní lọ. So Mùsùlùmí tọ́lọ́ bá ní kẹ́sìn yé, psychology rẹ̀ yẹ kó balance in every situation. So èyí ní máa take advantage pé irọ́ sì ni ọ̀gọ̀rọ̀ ògbà tá a bá sọ bẹ́ẹ̀, kò sódìdó nínú ọ̀rọ̀ náà. Ká ló pé aláìní ó fẹ́ lo excuse ká ó sàbọ̀ wà kankan tí ó fi place ẹni ara rẹ̀, yóò ní bóun ṣe wáyé, ó ń dájú àwọn tó lówó lọ ní má bẹ́ẹ̀ torí pé wọn lówó. Mujarradul faqri kò ní kéèyàn ó dáa. Mujarradul faqri kò ní kéèyàn ó dáa. Bẹ́ẹ̀ náà lẹ́ni tí ò ní, ẹni tó ní kò lè sọ pé òun dáa. Ọlọ́run sì fún wa ní ááyà sọ̀ríhà. Insha Allah ta'ala, tàbá ti débẹ̀, á kà fún wa lórí ẹ̀. Àti tún náà rí, but ó yẹ ká tún tún sí. So nígbà yìí kó wọn àwọn ọmọ tó ń lọ. Barakallahu fi. Nínú sallallahu alaihi wasallam qala hal tadruna awwala man yadkhulul janna? Oníjẹ́ máa kọ́kọ́ ẹni tí ó kọ́kọ́ wà aljanna. Wọ́n ní qalu Allahu wa rasuluhu a'lam. Wọ́n ní Ọlọ́run àtànábì rẹ̀ ní ó mọ̀. Qala fuqara'ul muhajirin alladhina yuttaqa bihim al-makarih yamutu ahaduhum wa hajatuhu fi sadrihi la yastati'u laha qada. Láti bọ́ tírẹ́sì pé aláìní tó bá ilé make effort, effort yẹn wà more intense ju olówó lọ. Olówó ẹni tí ọ̀rọ̀ rọ̀, ẹni tí ó rọ̀ lọ́rùn kó tó push effort, effort yẹn lè má wò ó púpọ̀. Nínú àpẹẹrẹ táwọn fún wa, ó ní àpẹẹrẹ ẹni tó ní ₦100 lọ́wọ́, ó ṣe sọ́dákọ̀ ₦10, àtẹni tó ní ₦100 lọ́wọ́, same situation, same situation. Wọ́n jọ wà níbi pé eléyìí náà lọ, wọn náà lọ́mọ márùn-ún, eléyìí náà lọ́mọ márùn-ún. Táà ní sọ pé ẹ̀kan rò ₦100 lílé ní lọ́wọ́, kò ₦100 lọ́wọ́, kí nìdí? Mélòó lọ́mọ rẹ̀? Márùn-ún. Gbà tẹ́ bá pín owó ìgan fún àwọn ọmọ rẹ̀, kò tí kárí. Ìyẹn jẹ́ kan. Situation kan náà níbi téèyàn ń lè sọ pé bùkátà, àmọ́ o, at the end of the day, ẹni tí ò tún ní, ó tún make more effort. So effort yẹn, anna sa'yahum sawfa yura. Gẹ́gẹ́ bọ́lá wọn ṣe sọ subhanahu wa ta'ala wípé sáàyò ẹnì kọ̀ọ̀kan wa, sáyọ ẹnì kọ̀ọ̀kan wa, ẹlòmí ò ní jẹ ẹ̀san rẹ̀. Ìmọ̀ bóyá yọ wá. Ó ní so anábì wa fẹ́, Al-Imam Ibn Qayyim wa fẹ́ bọ́ tírẹ́sì ẹ̀rí yẹn, wọ́n á mú hadith tó wà Musnad wa, wọ́n fẹ́ ṣe rọ́dù fún nǹkan tí Al-Imam Ibn al-Jawzi sọ wípé kéèyàn mọ́ wọn járòdò owó, ó dò owó gan, ó dájú kéèyàn lówó dájú kó má ní lọ. Wọ́n tó bá lówó gan, yóò tètè wọ, yóò tètè rí sàlìjẹ́ náà ṣe, yóò tètè rí nǹkan ṣe pé à má rò bẹ́ẹ̀ yẹn o. Hadith wa, wọ́n á dọ̀ àfàgbọ́ hadith pé ẹ Abdurrahman bin Auf yóò pẹ́ wà àlìjánnà. Yes, àwọn hadith yẹn dọ̀ ẹ̀, but àwọn èyí tó wà sahih wa, kódà láwùjọ Quran tó gbé wá wípé effort àwọn aláìní, Ọlọ́run bá àpọ́nlé jẹ ní tí wọ́n sì ń ṣe nínú umma, Ọlọ́run bá àpọ́nlé jẹ fún wọn. Afáàtún ní wa fi Jami' at-Tirmidhi min hadith Jabir radiyallahu anhuma عن النبي صلى الله عليه وسلم أنه قال: يدخل فقراء أمتي الجنة قبل الأغنياء ب40 خريفا. Wọ́n náà níbi sọ̀nà hadith yìí, Sheikh Salim bin Eid al-Hilali hafidhahullah, wọ́n ní hadith yìí wà hadith da'if, hadith tí ó lẹ́sẹ̀ rẹ̀, hadith da'if. So ṣùgbọ́n tí lábú hadith sọ pé wọ́n fi ti sáà níbi bíbá yìí wípé àwọn aláìní ó wà àlìjánnà ṣáájú àwọn tó ní. Bí Qabla bi 40 kharifa. Téèyàn bá find ilé ìpé àdísì ilé wà da'if àti pọ̀tí tó wà sahih fún wa sáájú nínú Sahih Muslim. So kí wọ́n fi wò pé pọ́ìntì yẹn onílẹ̀ because àdísì rẹ̀ ò fẹsẹ̀ lẹ̀ rárá. Àdísì wà ní Sahih Muslim. Ànábì ní sallallahu alaihi wasallam, inna fuqara al-muhajirin yasbiquna al-aghniya'a yawma al-qiyamati bi 40 kharifa. Eléyìí la shakka fi wípé ẹ̀rí àwọn aláìní nínú àwọn Muhajirun, ó wípé àwọn àjọ make effort láti àmì tó ń wà rí ràkúnmí, kìí ṣe tó rí ràkúnmí tó gbé jẹ́ lè mọ́ gbalada, torí hadith tó wà inna ẹn tó wà ní àti make nǹkan easy fúnra rẹ̀ tí ò wá ṣe, Ọlọ́run ọ̀rọ̀ ní ìyẹn. Tó yẹ pé situation tó bára rẹ̀, ó gbọ́dọ̀ ṣe ni, ó sì ṣe náà máa pé ó difficult láti ṣe. Tí ìní situation tó rẹ̀ ṣe jẹ́rá láti Mákà sí Madina, ẹnìkan gbé ràkúnmí, ẹnìkan ní ràkúnmí, ó lóun ní gbé kí a lè bá jẹun dáadáa. Ṣé yóò gba ládá jẹun tó gbé ràkúnmí lọ? Mo fẹ́ ká dáhùn sí. Rárá, kò lè gba ládá jùlọ. Òun ní miss kò lónìí, because tó bá wọn mọ̀kọ́ sídú ẹ̀sìn, ìrọ̀rùn gẹ́gẹ́ lọ́lọ́run lè fẹ́ fún wa, but ṣáájú rọrùn, Ọlọ́run fẹ́ nǹkan kan tó tóbi jù rọrùn yẹn lọ. Kí ni yẹn? Ó fẹ́ ká ṣe nǹkan torí òun, ó fẹ́ kí nǹkan jẹ́ torí òun yẹn ju pé ìrọ̀rùn fẹ́ fún wa lọ. Òun ló fi sọ fáwọn sàábé nígbà tí wọ́n lọ sọ wípé in kuntum ta'lamuna fa innahum ya'lamun. No, kò sí miss, kí sí pé ní miss pé ẹni fẹ́ fi jagun, ẹwà gbé jù sílẹ̀, ẹwà ní ẹ̀wọ̀n gbé yín lápá, tẹ́ bá lógún ẹgbé yín lápá náà ni. Ìyẹn náà wà lára test tàbẹ́ fi mọ̀ bẹ́ ṣe nífẹ̀ẹ́ Ọlọ́run sí. Wọ́n gé apá ẹnìkan, wọ́n gé àìmọye, wọ́n gé ẹsẹ̀ rẹ̀ ẹ́ ẹ̀yìn ò Gẹ́sì àwọn kèfèrí ni. Bọ́lọ̀ ṣe bá wọn sọ̀rọ̀ mẹ́rin yẹn. Ọlọ́run mọ́ romance ọpọlọ wọn bí pé ẹ̀rẹ̀mọ́bìnrin ẹmọ́bìnrin wà tẹ́ tó wá gé apá rẹ̀ ooo no. Tí ó bá ní wọ́n gé apá rẹ̀ gẹ́gẹ́ mùsùlùmí, tí ìbá ṣẹ̀sìn ṣe ẹ̀yí jà ní mọ̀lẹ́bí gan tẹ́lẹ̀ náà ni. Gbogbo náà lẹ máa ń jà tẹ́kàn para yín gangan tí ìṣe torí Ọlọ́run. Now, torí Ọlọ́run láti fẹ́ kẹ́ lọ jagun ilé. So káwọn mọ̀náfíkí wọ́n sọ pé wallahi law ma qutila hahuna, kódà tó wáyé kún wọn sí lọ ní ìwé ilé òní ṣẹlẹ̀ sí wọn, àwọn náà máa ń ṣe nǹkan tọ́lọ́run bá sọ pé yóò ṣe èèyàn lójú ọ̀nà tí èèyàn ń ṣe. Ọlọ́run kó sọ ẹ̀mí wa. Wọ́n pè èèyàn ní wàásí, nígbà tí èèyàn débẹ̀ nǹkan kan ṣẹlẹ̀, wọ́n ní ah, wallahi tí wọ́n bá sì pé wọ́n sí wàásí nínú, Ọlọ́run ti kọ gbọ́ ẹ̀, Ọlọ́run jẹ́ àkúdà, Ọlọ́run jẹ́gbẹ́ yẹn ó dáa, Ọlọ́run fún wa ní ìforíjìn wa lórí àwọn ẹ̀ṣẹ̀ ọgbọ́ yẹn àṣẹ́ni, because ó lè máa lọ kó ọjà náà ní Lọ́kọjà tí wọ́n tó ní àtìlẹ̀ tàbí ó lè máa so yóò kàn gba ládá pé Alhamdulillah, orí orí ló wà tí eré tẹ̀rẹ̀ sí ọ khalas. So Ọlọ́run fi wá já wọn sàbí kúrò níbi ìròrí yẹn. In takunu ta'lamuna fa innahum ya'lamuna kama ta'lamun. Àwọn tẹ́ ń sọ yìí náà rí nira o. Ẹ̀rọ lè sì gbọ́ bẹ́yìn ilẹ̀ ni wọ́n pè wọ́n eléyìí máa ń ṣì ní òkìí sí ẹ̀rọ wọn. Kò sí remote wọn rí mọ́. Ẹ̀rọ̀kùnrin ẹ̀dá máa ń ṣe dùn. Alhamdulillah. So in takunu ta'lamun, tó wáyé pé lóòótọ́ ní ìrìnàjò fa innahum ya'lamuna kama ta'lamun. Now, àwọn nǹkan àwọn ọmọ ìyá wa kan wà ní Hajj ní sẹ́lọ́n gba ìgbìyànjú wọn. Gbogbo effort tẹ́ ń ṣe yìí, àwọn nǹkan ń ṣe tó jù bẹ́ẹ̀ lọ́dọ̀ kúfùrù tí wọ́n ní gbalada. So gbẹ́ni wọ́n lọ pé aláìwọ̀n tí ó try fún ta ni. Àwọn èèyàn ń ṣe tó ẹ pé Ọlọ́run fún àwọn ọmọ náà, the effort they are making, subhanallah. Ah, ẹgbọ́n bọ́lọ́run ṣe sọ wọn ni. Tọ́lọ́run fi acknowledge adúrú nǹkan tí ń ṣe wọ́n. Ọlọ́run bá sọ yí pé hal unabbi'ukum bil akhsarina a'mala. Tí kí n ròyìn fún yín àwọn tó yẹ pé akhsarina a'mala, wọ́n ti ṣòfò gan. Alladhina dalla sa'yuhum fil hayati dunya. Gbogbo tí wọ́n ṣe, Ọlọ́run sì pé ní kí lásọ pọ́lọ́ máa ń rí wọ́d lẹ́ẹ̀kan effort sáyù. Ọlọ́run wá ní sáyù yìí wọ́n ṣe lóòótọ́, wọ́n make effort lóòótọ́, lakin dalla sa'yuhum fil hayati, láyé ìtàn wà yìí sáyù yẹn ti waste.
Sọ́kò ní ẹ̀kọ́ ìsì máa affect èèyàn. Bá ṣọ́ra, ẹn tó jẹ́ olùpèpè sójú ọ̀nà Ọlọ́run yóò jókòó yóò ní àì má lú wàhálà tá ń ṣe. Wallahi, bó bá ń ṣe wàhálà yìí sójú ọ̀nà Ọlọ́run, ó lọ sí níbi tó ti máa wówó náà, wàhálà yóò sì jù báyìí lọ, kó sì ní gbalada tó tó lè. Lódodo àwọn àfáà ní kullu man talaba halala, gbogbo ẹni tó bá rí wá bó ní sí fún ara lé nínú jẹ, wa wajada dhulla fi dhalik, ó wá rí ìyẹpẹrẹ ń bẹ̀, fasọ́bà, ó ṣe sùúrù, wajabat lahu al-janna. Kìí sọ̀rọ̀ ànábì o, ìkanú àwọn sálàfù sọ̀rọ̀ man talaba halala li ahlihi, gbogbo ẹni tó bá ń wá pé kí n sáà fáwọn ará lé nínú jẹ, talaba halala li ahlihi wa wajada fi dhalika dhulla, ó wá rí yẹpẹrẹ ń bẹ̀. Yà ẹgbẹ́ báàgì táníkà ẹgbẹ́ kìí sì ṣe Ọlọ́run fi sírù pò bẹ́ẹ̀, ó ní wajabat lahu al-janna tó bá ṣe sùúrù, because ìbẹ̀rù Ọlọ́run náà ni wọ́n jẹ́ kí òun mú ìyẹpẹrẹ mọ́ra kó má bàjẹ́ haram. Kò sí nǹkan mìí tí wọ́n àwọn ayé láyé wọ̀ yóò ọgbọ́n dá sí ni. Now, ẹn tí ń ṣe dáyí, àfáà tí ń kọ́ mọ́ ń kéwú, kí ní kan tó wá ní à ń ṣe wàhálà látàrọ tá ti jí, àwọn tí ń gbé blọ́ọ̀kù náà ń ṣe wàhálà. Lọ wo àwọn tí ń gbé pírípánpán, ọ̀gọ̀rọ̀ gbà nílé wàhálà tó wá ń ṣe ń bí wàhálà tápọnlé bẹ́ẹ̀bẹ̀ tó ní ọ̀ o lè mọ bá wọn sálàfù ṣe rí tiwọn tán bá yìn wọn bá wọn ní kí là ń ṣe, kí là ń ṣe? Ó lè jẹ́ kán make effort lóòótọ́, but ah, ẹ̀ make tá bá wò ó fi our nazar, èmi tí mi ṣe mọ̀lẹ́kà, tí mi sì ṣe àwọn sálàfù, in my own sense, effort yẹn ìwọ náà ló tún padà benefit. That's why àtàfún wọn sọ pé reinvest yẹ padà sọ́dọ̀ lọ, because at the end of the day, nígbà míì ó fẹ́ ṣe nǹkan báyìí, ó ra àwọn èèyàn tí ó bọ̀ ṣe, àwọn míì ò ní rí èèyàn tí ó bá wọn ṣe. Yes, mo lọ change ìwé mọ́tò níbì kan, ẹ̀kọ́ wá rí bá ní àkíní kan kan kan. Lóòótọ́ èèyàn kò sí bó ṣe fẹ́ ṣe o, èèyàn tó gbọ́dọ̀ sọ pé ẹ̀ka àwọn lábùkù ni àbí, ṣùgbọ́n sometimes ẹ̀rù ó mọ̀ bá yín pé gbogbo kìíní náà láti rẹ̀ jẹ tán yìí nìsín àti bẹ́ẹ̀ jẹ́ gbogbo kìíní ìtàn báyìí nìsín, because gbogbo àwọn yẹn ọkàn èèyàn abẹ́lọ́n kó fún wa ní sincerity o. Mashallah. So èèyàn jẹ́ ń bẹ̀ pé à òun ti jẹ́ mi kìíní ní ẹni mọ́ páyà pé à ọ̀nà kì í ṣe dáadáa mi gbà fóònù kò mí ipò wà sincere, ó kàn mí pé nǹkan ti yí ọ, kò tí mi sincerity. Alhamdulillah, ó ń lọ ọ̀nà sincerity náà, but nǹkan sá ti yí ọ pé mi ò gbọdọ̀ kó lé ayé kí n tó waste effort. Ibi tèmi darí effort tèmi sí rè. Now, ta ló darí rẹ síbi tó darí effort sí? Mo fẹ́ kẹ́ni kan pẹ̀lú kan dáhùn. Ibi tó darí effort rẹ sí, ta ló darí rẹ síbẹ̀? Allah. Astaghfirullah. Allah. Allah. Àwọn ẹgbẹ́ rẹ ní ìgbà táwà fẹ́ kúrò ní university nísìn, àwọn náà rò pé personally mo fẹ́ máa lọ sí north lọ kéwú, and that was my take. Even kí n tó wọ school gan, mo ní thought pé tí n bá ti wọ school láwọn àsìkò báyìí, màá lọ ṣe nǹkan báyìí báyìí báyìí. Now, a fẹ́ lọ pé ká lọ north, ká lọ kéwú. Gbàtà fẹ́ lọ kéwú yẹn, ó rẹ̀ lómìnà tó náà pé ìjọba ló mọ̀ ṣe business nítẹ́lómi ròlù. Wallahi alazim, Ọlọ́run ló yọ wá. Wallahi wípé kátì mọ́ mọ́ báyé ṣe rí gbà náà, àní rí díẹ̀ tàrí pọ̀ ikọ̀ àrí gangan pọ̀, but kálá ẹ̀rù ayé ń bà wá ní, because as personal experience mi ni pé mo ní ẹni tó wá bá mi rí tó sọ pé à kàn sọ iye kan báyìí kó ń fún ẹ pé kò mọ̀ ṣe business, mo ní èmi ṣe business kí ó nìkan. Mo ṣọ́ pé tẹ́ni ẹ bá gbọ́ nǹkan tí mo sọ yóò rántí pé í bẹ́ẹ̀ èmi ṣe business kéwú náà nìkan náà kí lè wá máa jẹun ní Ọlọ́run mọ́ wa ká ní nìsín ni àmọ́ ṣe business làgán gbé business yẹn wá síbí báyìí. Àmọ́ nígbà wallahi Ọlọ́run ní kó jẹ́ pé ìyẹn la kọ́kọ́ ti sọ, kò sì yé mi nínú nǹkan míì tó jẹ́ gọ́ọ̀yà tẹ̀mí ju pé nǹkan tó àkéwù lọ. Ẹ má sì lówó àánú wò tí agbára mi bá kà máa lọ rẹ̀. Yá wọ́n wá ló wà nínú òwò báyìí tágbára mi bá kà máa lọ. Kì í wá sí pé à ní ìsìn ìbọn náà ló darí àníyàn èèyàn síbẹ̀, àbí? Bẹ́ẹ̀ ni, There are many opportunities tí yóò rí gbà mí pé, ah, opportunity lélẹ̀ yìí, ẹ bá rántí pé kí mo fẹ́ ké, yóò sì filẹ̀. Effort yẹn ó lé lọ dá síbẹ̀ yẹn náà kó má yí ìdì tó báyìí gan. Àbí? So Ọlọ́run ló ń gáàdì. Èèyàn wá ní máa sọ pé àwàlá àjí àgan àwọn àfáà make effort ẹ̀ mọ̀ tán ara rẹ jẹ. In most cases, àwọn à ń bẹ náà, àní kọ́lọ́run máa ràn wá lọ́wọ́, èèyàn tí ẹ gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀. Ọlọ́run kó ràn wá lọ́wọ́ ní gbogbo ọ̀nà tọ́lọ́run máa fi ran ẹrù rẹ̀ lọ́wọ́. Àmọ́ yẹn mọ̀ bẹ́ẹ̀ lọ́run pé kí n make effort, kí n lè make halal money fúnra mi láti ṣọ́ ìjọmọlúwàbí mi àti láti ṣọ́ ẹ̀sìn mi, because òun ló máa ń jẹ́ akmal ọmọ ń pè fún yàn. Anábì ní sallallahu alaihi wasallam, nínú tó dáa jù tí èèyàn lè jẹ, ó ní kí èèyàn jẹ nínú iṣẹ́ ọwọ́ rẹ̀, torí pé inna nabiyya Dawud alayhi kana ya'kulu min amali yadi. Ẹni tó bá sì mọ̀ túmọ̀ ya'kulu min amali yadi, you understand it answer. You understand it. So effort bí ẹ wù kí ẹ put sí nǹkan, ó lè override ẹ̀, ó wá rò pé àwọn try o. Mo fẹ́ káwọn tí wọ́n jẹ́ àfà ká pay attention síbẹ̀ yẹn. Ọlọ́run kẹ́ àfà láwùjọ wa lódodo, àwọn èèyàn lè má mọ pàtàkì àwọn àfà o. Ọ̀tá bá ronú pàtàkì wọn ṣe ń bí pé kán fún wọn lówó, fún wọn lẹ̀. Because tẹ́ bá ń ṣe nǹkan mìíràn ìṣáà ní wọ́n fún yín lọ́wọ́, àbí? Tó bá jẹ́ pé kí wọ́n ran ẹ̀sìn Ọlọ́run ọba lọ́wọ́ ní labas. Ẹ̀yìn kìí ṣe personal need. Tó bá jẹ́ personal need, Ọlọ́run bá mọ bí ṣe máa bá àfà gbọ́ bùkátà rẹ̀. Ọlọ́run bá mọ bí ṣe máa bá gbọ́, yóò gbọ́ tí ó ní tẹ́wọ̀n wò pé, ah, Ọlọ́run bí ṣe máa bá gbọ́. But ẹ má jẹ́ ká mọ quantify effort wípé, ah, mo ń gbìyànjú gan, o ò gbìyànjú kankan. Ká ní wípé ní gbígbìyànjú kó fẹ́ yinra rẹ lórí tó ti ò gbìyànjú kankan. Gbogbo ẹ̀ pátá fẹ́mi ara rẹ náà ni. So yé fẹ́mi ara rẹ náà ni. Nǹkan tí mo ti ṣàǹfààní nínú jíjókòó gbà mí síwájú àwọn àfáà, library tíra mi, owó ò lè fún mi, kò sí mo lè kò sí owó tí mo lè ní. Ìyẹn máa ní problem gbà mí tẹ́sí ka masala kan báyìí, wallahi alladhi khalaqa samawati wal ard, dédé fi pé subhanallah. Hikma min hikmatu nabawiyya, ó ní wà sí dédé lé. Yóò kà máa gbílẹ̀ ayé ẹranko ni. Sáwà ní dúpẹ́ fọ́lọ́run. Àwọn ní dúpẹ́ fọ́lọ́run. Ẹ̀ ní dé, ẹ̀ ní gbé tíra kan báyìí. Kẹni ah, kẹmọ̀ ká. Tẹ́ bá sáà ní ka tíra gidi o, torí kan púpọ̀ wà o. Tí wọ́n bá ti ka tíra gidi, tíra gidi ni pé n tó so ẹ́ pọ̀ pọ̀ mọ́ àwọn sálàf, àlàyé Kùránì àti súnà òní tíra gidi. Tó bá ti jẹ́ rọ́ọ̀lì yẹn ká, yẹn kàn ká rọ́ ní newspaper ni. Because bó ṣe ń ka yẹn, so many things wà tí ó fò ẹrù. You have to learn them. So, in tí ń sọ ni pé lórí effort tí èèyàn bá make, kí èèyàn má feel like, ah, omi táwọn ẹni ìsìn, èmi kọ́ mo ra, àbí? Sanra omi fẹ́yìn. Bó ṣe kéré mọ́ yẹn, ó ní impact. Sanra omi fẹ́yìn, wọ́n sà romi fẹ́yìn, wáyé mo make effort. Ìfẹ́ nìkan ló romi fẹ́yìn. Yóò sì tó rárá pé àwùsá sùn ẹ̀rọ mi. Àbí? So, effort tá tẹ́ make yẹn náà, ẹ̀yin lẹ ń jẹ́ bẹ́ẹ̀ jù. Ìjọ míì, a lè máa sọ̀rọ̀ nípa bó lèèyàn ṣe máa ń ṣàpọ́nlé nǹkan tí èèyàn bá ṣàǹfààní bẹ́ẹ̀ o, àbí? But ẹn tó jẹ́ àfà, laysat hadhihi ghayatu, eléyìí kọ́ ni gọ́yà tiẹ̀. Gọ́yà tiẹ̀ ni pé ẹ̀yin yìí gangan kọ́ ló fẹ́ ṣe láǹfààní. Tí máa yẹ sọ fún yín báyìí pé à, mo fẹ́ ṣe yín láǹfààní, mò ń tàn yín. Ìjọ tèmi ò bá ti ráǹfààní bẹ́ẹ̀ mọ́, mi ò lè jókòó. Ìyẹn gbọ́dọ̀ wà was selfish to that level. But kò possible kí ẹ máa ráǹfààní bẹ́ẹ̀ mọ́. Àfi táníyàn bá bàjẹ́ yányán, àníyàn ní dàrọ̀jà tó bá ti bàjẹ́ yányán, èèyàn ní ráǹfààní bẹ́ẹ̀. Lápẹẹrẹ, èèyàn bá débi pé bóòlù ìṣe ní ráǹfààní kó ń ka ọ̀rọ̀ Ọlọ́run fún èèyàn tó pẹ́ ẹlòmíì, Ọlọ́run lè fi tún lé ayé rẹ̀ ṣe. Ó ní kódà bó wá sọ pé so àǹfààní náà ni, ìmọ̀ pé, but primarily, tíra ilé ìta kàyé owó dọ́tí sọ̀bìrì. Kì í ṣe pé àkàǹkà fún wa báyìí. Tó bá jẹ́ pé ó ṣeé ṣe kí wọ́n la orí ẹ̀yìn kankan ká dé alùpùpù kan níbi ẹ̀ la orí ẹni ẹ̀ la rẹ̀ ẹ̀ kó síbẹ̀. Wallahi tí ń ṣe ní bó ṣe máa ń ká mi lára tó pé mi ì lè rí ìṣàlàyé tó bó ṣe dáa tó. Mo ka àwọn tíra míì tó jọ irú báàgù yìí, But kó wá explicit to this level ní ìmọ̀ bóyá ìbò kan ẹ̀kọ́ rẹ̀ tán kí wọ́n sì ìbò sọ. Ẹ mọ daqaiqu tafasil, ẹmọ̀ tí wọ́n tán sọ pé nǹkan ní daqaiqu tafasil, in tó jẹ́ pé indices of those things Ibn Qayyim, àfi bíi pé ẹ rò pé kò yẹ kẹ́ tó kọ síra ikọ̀ nǹkan míì mọ́ níbi tó dáadé explanation kí ni sọ́bùrù. Inú tíra yìí ni mo ti mọ̀ wípé òkè nǹkan tá ń pè ní sọ́bùrù, nǹkan tá ń pè ní sọ́bùrù, ó lè ní the action nígbà míì. Yes, ojo ní ìsìn kò ní sọ́bùrù. Ẹn tí wọ́n fọwọ́ kan ìyàwó ẹ̀ àti ká kọjá, tó yẹ kó bínú, wọ́n fẹ́ mú ọmọ ẹ̀, ó yẹ kó bínú, ó wá sójó sá lọ. Ikú ló sá fún, ìjà ló sá fún, ojo ní kìí ṣe sọ́bùrù ká ló ṣe sùúrù, kìí ṣe sọ́bùrù àti ṣàlàyé yẹn. Tàṣájúhù, kó sọ pé à ọmọ mi ibi tó ń kú sí lélẹ̀, ìyàwó mi ibi tí máa kú sí lélẹ̀, ìyẹn ni sọ́bùrù, because ó tàkálàfà rẹ̀ kò rọ́ lọ́rùn tó fi wò pé no, this is what I'm gonna do. Ṣẹgẹ́tẹ̀? So ẹ wo bí ọmọnìyàn ṣe máa ń ṣe nǹkan gbọ́yé. Conversation abádé wípé bóòlì èèyàn méjì ṣe ní meaningful conversation. Ẹ wo ìkannú àwọn orin tí Al-Imam Ibn Qayyim kọ fún tán mú jáde nínú kìíní. Afadatni nu'ama'u minni thalathatan yadi wa lisani wad-damiru al-muhajjaba, yadi wa lisani wad-damiru al-muhajjaba. If we are not living with all these principles, my dear brothers and sisters, tó bá live with these principles, and they are very difficult to live with, that's the truth. Kò easy láti máa live lórí irú psychology àtàkọ́ nínú ìwé. Kò easy kí ẹ má jáde kó ń bẹ́ẹ̀ tó bá pàdé ẹni tí ò bá kọ́rọ̀ ẹ̀kọ́ yìí, tí ó ní ó kàn gọ́ra ẹ̀, tí ó ní kàn fi àjẹra ẹ̀. Ẹ má gbàgbé, mo sọ kan fún wa o. Mo ní kí èèyàn fẹ́yàwó, kí ìyàwó èèyàn wá pè èèyàn fún pé ìjọ tí èèyàn fẹ́ tán pé ah, ẹ ṣé gan o. Wrong person, ìyẹn lè lọ sọ fún wrong person náà tí ó ní ó tiẹ̀ mọ̀ pé mo manage Ọlọ́run kó dúpẹ́ lọ́wọ́ mi. Wrong person ló sọ yẹn fún. Àbí bọ́ ẹ̀kan mú àwọn méjèèjì kankan ignite ẹ̀yẹ ní fa'idatu shukr láàrin ara wọn. Jẹ́ lórí nǹkan máa ń share life tiẹ̀ fún àwọn èèyàn tó time genuinely, wọ́n appreciate ara wọn. Yá dúpẹ́ fọlọ́run pé Ọlọ́run jẹ́ kí ẹ̀fẹ̀ ọkọ náà sọ pé níbi ẹ kí n dúpẹ́, wọ́n gbé gbèsè ayọ̀. Ẹ wá turn ẹ̀ down. Ìyàwó ní attitude pé ìwà sọ fún yóò wá ní nǹkan, òun náà mọ nǹkan tó fẹ́. Ọkọ náà ní ọkàn owó mi náà ni. The same set of people, the same personality, different results. Ṣé àwọn èèyàn lè gbégbá sí ayọ̀? Ẹnìkan ló kọ́kọ́ tẹ tiẹ̀ mọ́lẹ̀ pé ẹ̀ kò sẹ́ni tí ó rò tí ò ní rí nǹkan rò ní tí wọ́n bá àjọ gbé papọ̀ jẹ́ nìyẹn. Kò sẹ́ni tí ó rò. Kí ló dé tànàbí sallallahu alaihi wasallam pé man lam yashkuri an-nasa la yashkuru Allah? Ẹni tó bá find it difficult láti dúpẹ́ fún èèyàn kò lè dúpẹ́ fọ́lọ́run. Kí yóò wá rò pé ó ti bà a lot of things jẹ́, ó ti bà a lot of things jẹ́. Níjọ́ kan, èmi àti kan nínú àwọn ará ilé mi, wọ́n sọ̀rọ̀ kan kò wá dáa. So kò common nínú attitude mi kí n sọ̀rọ̀ tó lé padà. Ọ̀tọ̀rọ̀ tí mo sọ ń jọ́ náà lé padà. Wọ́n á ní à ìgbà tán wá realize pé ó dàpọ̀ àwọn làwọn sọ nǹkan tí ó dáa. Wọ́n ní à ẹ jọ̀ọ́, ẹ má bínú, nǹkan táwọn sọ yẹn, àwọn fẹ́ take excuse rẹ̀. Èmi gangan fi pé kò lè ṣe wá lẹ́kọ̀ọ́ jù mí lọ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má bínú sí response tèmi náà sọ lẹ́ẹ̀kan yẹn. I wasn't with my senses. Do you understand? Irú bẹ́ẹ̀ irú àwọn méjèèjì lọ. Mo tẹ́ bá lọ wípé mo rọ fún un náà rọ fún mi pé ọ̀rọ̀ pé kódà tẹ́ bá parí ẹ̀, téèyàn méjì kan, ẹnìkan wá kàn jókòó, ó náà alhamdulillah làwọn tó sẹ́ni tẹ́lẹ̀ àìsàn ẹ̀wọ̀n wá lọ púpọ̀ jù náà tẹ́lẹ̀ tẹ́yìn wá wò dáadáa lọ́dọ̀ àwọn kan èèyàn ọkọ̀ náà bọ̀tí nítàfà náà sọ ẹ̀ náà dẹ̀ pé báwọn èèyàn ti máa ń parí ìjà náà àbí nítàfà yẹn náà sọ kò dẹ̀ pọ̀ jù náà.
Ó ti ní dent, relationship yẹn ti ní dent. Wọ́n mọ̀ manage ẹ̀. Bó ṣe rí nǹkan ṣe yẹn, ó beautify ẹ̀ ju kan tó jà lọ. Nǹkan rọra ṣe yẹn. But look at it. Nínú ilé ayé tá à ń gbé yìí, ṣé èèyàn lè ka ìwé ìbò 10 kó kọ́yàn lórí eléyìí? Ó sì ti ní ọ̀pọ̀ ẹ̀ pé ó gọ̀ ní ẹ̀, ó fẹ́ mọ ẹlọ́bọ̀ ní ẹ̀. You have to know your right. Know your right láwọn ẹbí gbélé ayé. Kí ló wá bá wa dé? Gbogbo àwọn tẹ́ ń tẹ̀lé nípa know your right, know your right, ṣé wọ́n rí marriage keep? Ṣé wọ́n rí keep? Ṣé wọ́n sustain ẹ̀? Ṣé wọ́n rọ́mọ tọ́? It's now difficult for some Muslim sisters láti sọ pé sit down, kọ́ àwọn ọmọ rẹ̀. Àwọn ọmọ rẹ̀, it's now difficult for them. Subhanallah, kódà wọ́n fẹ́ kó wọn tì wá lójú láti sọ ọmọ rẹ̀ náà ni, sit down, jẹ́ kí mi struggle lọ, oníjájọ ọmọ struggle kiri. Àwọn ọmọ owó yẹ̀ ọkúya tó ní environment máa take àwọn. It's becoming so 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 difficult láti sọ pé mo fẹ́ home school ọmọ mi ni. Àwọn ní olòṣì ni. It's becoming difficult láti sọ. It's becoming difficult láti sọ pé, ah no, woman, you sit at home, you train these kids. Mo lọ́mọ tó jẹ́ pé wọ́n home school ẹ̀ ni. Mo láwọn tó jẹ́ pé wọ́n lọ sí school níta ni. Mo mọ̀ ìyàtọ̀ méjèèjì. Mo sì fi Ọlọ́run bá búra fún yín. Ìkan ó lè mọ better kejì depending on the circumstance tí yẹn bá find ara rẹ̀. Ìgbà míì kẹ home school ọmọ lè pay ẹ̀ jù. Kì í sọ̀rọ̀ pé kò sówó. No, lódodo lè pay ẹ̀ sometimes. Yeah, kò tiẹ̀ tún wá sówó náà, but home school gan wà expensive ju mọ́dé yàní the circular kìíní gan lọ sometimes. In our own case, tẹ́ bá lọ́mọ tó pọ̀ in different classes, ó lè máa wà bẹ́ẹ̀, ó lè wà in relatively cheaper. Now, mo ní ẹni tó train ọmọ tiẹ̀ débi pé àwọn ọmọ míì tó wọ́n ti ju age báyìí lọ, wọ́n lè ti lè ṣe nǹkan báyìí báyìí báyìí. Tẹ́ pé ìyá wọn gan sọ pé àtọ́ máa mú àwọn ọmọ ẹ̀ lọ sí school, wọ́n kàn lọ waste time wọn. And that's the truth. That's the truth. Àwọn extracurricular activity tán fẹ́ fi gba owó náà ni wọ́n náà láwọn sọ. So, and nígbà míì at a stage, okay, mo lọ́mọ tó yẹ pé ní ìsìn yóò ka SS1, ṣé mi ò ní provision fún, àbí? Ó mi pé definitely in that way tí n bá ti ní provision fún, I have to take him or her to a place where, okay, ah, now we have to, tí o bá sọ gan, you have to go and find it, because education was important ní time táwa yà, even before láti sọ pé jẹ́ kí n finance ọmọ yẹn. But why are you making it difficult? Why do you think that kò dáa kí n sọ pé nírú àwùjọ yìí o, ìyàwó tèmi ò bá fẹ́ yóò jókòó sínú ilé ní báyìí, àádẹ́jọba àwọn school àwọn ọmọ rẹ̀? Tí o bá jẹ́ wáyé pé wọ́n kò, is not something you opt for, no problem. Ṣùgbọ́n mo sọ pé nǹkan tí ò dáa ni. How would you say that? Tẹ́ bá wá rí lọ́dọ̀ olówó, you now appreciate it. Ó nǹkan ó sì gangan lè fẹ́ bú lára wa. Mi ò fi rẹ́rìn o, torí pé yóò padà affect ẹ̀sìn àti generality of the Muslims. Ẹ fẹ́ àbẹ́ ẹ̀kọ́, ẹ lọ kọ́lẹ̀, ẹ padà fi affect àwọn ọmọ lọ́la, ẹ padà fi affect ọjọ́ ọ̀la, torí pé nǹkan tẹ́ fẹ́ bú lára wa ò sí. Wọn ò ní ni wọ́n fi ń ṣe. Ṣùgbọ́n the same thing yẹn, tẹ́ni tó ní lójú tí in your own view, tó ní lójú tí bá ṣe sọ pé ah, ski yóò dà pé ilé ẹ̀rọ ká máa ṣe nìsín. So kò sí tó jẹ́ kíyàsí fún yín tẹ́ fi mọ tó dáa tí ò dájọ́ owó lọ. Sheikh Murtada lẹ́kọ̀ọ́, wọn home school àwọn ọmọ wọn ni. Ọ̀gọ̀rọ̀ àwọn ọmọ yìí, àwọn ọmọ yìí tẹ̀yìn rán kiri ò lè stand by them. Wọ́n wá sí University of Ilorin tá ara wọn kánú wọn. You can stand by them. Now, sọ pé òbí lágbájá ṣe é ṣe tiẹ̀ ò dá, khalas, ó sì tún gbà á bọ̀. Sọ pé yes, there are some wrong psychology behind that too. Kò fẹ́ àwọn tí ò kàwé, orí kó home school. Kí ni wọ́n school? Àṣẹ ló ń sọ̀rọ̀ kó home school báwo? Àṣẹ ni. Àbókọ́ ẹ tí ó kàwé tí ò ní irú ability yẹn. Ṣe understand? Ìwọ ń sìn tó wo tó fẹ́ àwọn ni pé kó sà fine, àbí? Kó sáà wọ́n pé ẹ kó ṣe gbọ́ sàwọ́ ó wo pé ṣé core value yìí ṣo ní dẹ̀. Ó la rí mọ́ yẹn tán wá ní kó home school nǹkan. So àṣẹ ló ń sọ ohun tó ń sọ yìí kò bára mu.
Ò lè rí yẹn achieve àfi tó bá wà lucky lóko, because nígbà tó fẹ́ fẹ́ gan, you were not emphasizing on that. Yeah, tí wọn náà lè drop ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Anábì ní sallallahu alaihi wasallam, nínú condition téèyàn gbọ́dọ̀ pé jù láyé, mastahlaltum bihi al-farj. Níta ẹ̀ sọ fúnbìnrin tó fi sọ pé àmúgbà fún yín, dandan ní condition yẹn kẹ́ pé dandan ní mastahlaltum bihi al-farj. Inna awfa shurut, nínú ṣáàrùtù téèyàn gbọ́dọ̀ pé kún òní mastahlaltum bihi al-farj. So kí ló dé tí wàá difficult láti sọ pé àwọn ẹ̀ka wọn àwọn school àwọn, kí ló dé tí wàá difficult? Like people wọ́n fẹ́ live life tiẹ̀ ni, so be it. So gbogbo wa will meet in future. Ọlọ́run kò kẹ́ wa. So kì í ṣe nǹkan téèyàn wà rò wípé now níbi tí ì ṣe Nàìjíríà, àwọn ìbò náà ń ṣe, tó wá rí ìbò tí ń ṣe, yóò fall fún wọn. Ó rí pé nǹkan kan wà tó ń sá fún. Tó wáyé pé ìbò ni, yóò fall fún òyìnbó, yóò fall fún. Mo ka journals iṣẹ́ ọ̀kan, mo ka documentary àwọn míì tí í ṣe Nigerian Americans precisely, pé America kọ́ nìkan lè bó American precisely. Ọmọ yìí òun school ẹ̀ ní, and it's not something, kì í ṣe nǹkan abẹ́lé mọ́ gan àti ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn ṣe. Bẹ́ẹ̀ mo ṣe sọ, eléyìí lè máa da at all time, the other one náà lè máa da at all time. Circumstance lè control pé in our own situation, mo jẹ́ àwọn school because bí ìyàwó èèyàn ò mọ̀wé, it's not, kì í ṣe àìfò fún yẹn lè gbá mi ìyàwó tí ò mọ̀wé dáadáa gbà mí, ó gbádùn rẹ̀ more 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 as a wife ju ẹni tí ó kàn máa ṣe bó tí ò mọ̀ kankan. So at the end of the day, tí ó kàn máa bullshit rẹ̀, tí ó máa bloody fool rẹ̀, kí n tí ó máa sọ gan, ojú àìnù nax ni ó máa fi wọ̀, ojú ẹ tí ó pé tán ni ó máa fi wọ̀, because ó ti kọ́kọ́ púpọ̀, ó ti kọ́kọ́ púpọ̀. But ibi problem yẹn ti bẹ̀rẹ̀ lọ́dọ̀ tàwa táwa jẹ́ ọkọ. Níjọ́ tá a dìde tá a lọ fẹ́ lọ fẹ́yàwó, irọ́ là ń pa, àwa genuinely genuine nínú àwọn nǹkan tá à ń sọ pé a fẹ́ lọ́dọ̀ àwọn obìnrin, àwa genuinely genuine. Nǹkan tó ju wa flashly attracted to àti nǹkan tó kàn wá ń pèpè fún nípa ìgbádùn tá a rí lára wọn nìkan la lé emphasis rí. No, kì í ṣe pé now sometimes èèyàn ti lè wo àwọn nǹkan tó dáa yẹn, kéèyàn tó wá rí pé ó tún wá ní jamal, it's fine. Kò dẹ̀ burú náà kéèyàn torí jamal fi obìnrin tí ò ní àwọn nǹkan yẹn, but má sọ pé kẹja rẹ̀ máa gungi, kò lè gùn. Wọ́n ní kí ẹja rẹ̀, ẹja ni wọ́n ní kó gungi, ó ti mọ̀ dáadáa pé ẹja rẹ̀ kò lè gungi. Wọ́n sì ní kí ẹyẹ tiẹ̀ náà máa swim, kò lè swim. So tá a bá ń gbé ní ìṣe ayé báyìí, ayé ó continue láti máa dàrú ni, incompatibility ó máa ṣẹlẹ̀ setting at all time. Àwọn àfáà ní àwọn nǹkan tí máa múyàn tí òkè fi wà compatible, márùn-ún ni wọ́n, basically mẹ́fà ni wọ́n. And tí ò bá tẹ̀ bá ti watch it out, ẹ rí i pé you are going for wrong steps. The result is always the same. Kì í ṣe experience ni wọ́n fi sọ, wọ́n sì yọ nínú kìtàbọ̀ sunnah. Kí ló tọ́lọ́ máa sọ pé wa hurrima dhalika alal mu'minin, onízìnà àkọ̀ fún yín kẹfẹ́. Kì í ṣe pé bóyá mọ́fẹ́ o, akọ̀ fún yín, ò gbọ́dọ̀ fẹ́. Tàdáyù náà ẹ̀ lè ṣe déédéé ara yín, ẹ̀ kàn bá yé jẹ́ ni. Ọlọ́run sì mọ̀ pé àwa ọkùnrin à lè ṣe sùúrù lórí ẹ̀ kí ìyàwó èèyàn máa rí ẹlòmíì. So lóun sì lè wọ̀ fún wa pé ìyàwó tí ò lè kọ̀, tó jẹ́ pé gbogbo èèyàn ló ní access sí ìyàwó wa nìyẹn. So in our own case, circumstance lè control ẹ̀, but I'm really really bleeding. Wallahi lazim. Wallahi, I'm really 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 bleeding. Tó wá jẹ́ pé it's now ó jẹ́ nǹkan àbùkù láti sọ pé wọ́n home schooling. Àwọn èèyàn kan tún fẹ́, wọ́n fẹ́ máa wá àìbù pé a sì rí ibi tábùkù wa. Ẹ rí i pé at the end of the day, ọmọ yẹn wá ṣe kinní kan, ó ẹ̀rọ ọmọ ní school tí lọ́ ọmọ gbó, tí wọ́n rán ọmọ ní school tí mo kókè, pẹ̀lẹ́ kan ò sàn ju pẹ̀lẹ́ kan làbí kí ló ń sọ. Wọn rán ọmọ ní school, ẹ̀rọ àwọn èèyàn tó fọmọ sí boarding títí ń mu cocaine kó tó dé. Ẹ̀rọ àwọn èèyàn tó lọ the same school, kódà kò lọ boarding that day náà ní títí mu cocaine. Pẹ̀lẹ́ alẹ́ ó kórìíra nǹkan kan, reason tó fi kórìíra ẹnìkan lè mi ò tí mọ̀. Be objective, be objective. Yeah, mo, this is my reason, clear, no problem.
Anything tí wọ́n bá ṣe, má jẹ́ ń tán, kò lè stop àwa ní nǹkan tá a fẹ́ ṣe. Kò sáà mọ nǹkan tá à ń ṣe. Irú criticism tó ń sọ yìí, mo ti ríru ẹ̀ 10, 15 years back, kò stop me. Go and read my story, kò stop me. Ìwọ ló padà, àfi tó bá yẹ pápó sílẹ̀ ní ìṣẹ̀lẹ̀, ìwọ ló padà realize pé ah, ó fi kìtàbọ̀ súnà wọn kan tó ń sọ kan sọ̀sọ̀ kò fẹ́ nù ni. Ó sì rí pé lè máa survive time, test of time ló survive ẹ̀ bí ìdìnnà. Ká kọ́ àwọn èèyàn lẹ́sìn ó ní primary objective. Káwọn èèyàn ṣẹ̀sìn, kán bá ṣẹ̀sìn, primary objective, kọ́lọ́n má jẹ́ káyé wọn ó bàjẹ́. Bóò láyé wọn ó ṣe dáa tá a fi rí méjèèjì kó papọ̀, mashallah. Kì í ṣe pé wá jẹ́ pé láàárín àwọn obìnrin tó kù láàárín wọn is just competition nípa ọ̀rọ̀ ayé. Ẹ ò bàtà ọmọ làgbàjá bọ́lá ṣe tí wọ́n ń ṣe tipẹ́ nìyẹn náà. Ẹlòmíì yóò wà lucky láti rí. Mi ò bú rí lọ bí gbogbo àwọn tó súnmọ́ ni, mi ò bú rí. If you want to marry someone because of his or her money, it's not a problem. Ànábì ní tunkahul mar'atu li arba'in. Ó wà lára tí wọ́n fi ń torí ẹ̀ fún obìnrin, kò sì kọ́. Ó kàn advice wa ní fadli fadli dhati dini taribat yadak. If you can go for that one tó lẹ́sìn o, ah, ó sọ oríire gan. Ó advice ẹ tó bá wò pé oríire tó bá ṣe bí beauty náà ti tó, no problem. Àyìn tó bá ṣe bí pé brother yẹn lówó náà ti tó, no problem. Ọlọ́run sì lè bọ́ sí kórin tó ṣe jámọ̀ méjèèjì. Usually gan, tó bá wà sensible, méjèèjì náà yóò fẹ́ máa wá sọ yóò fẹ́ máa wá ní àgbà kọ́lọ̀ ń jẹ́ pé òun rí brother tó lówó, kọ́lọ̀ kó sì jẹ́ kó sì lẹ́sìn. Yes, it's good. Kò ṣàbòsí, kò ní anybody jẹ́, but be objective and be truthful. Ah, èmi bẹ́ẹ̀ ṣe ń wò mí o, èmi fẹ́ tí ò bá lówó. You are sincerely sincere. Irú yín gan lèmi fẹ́ràn. Yes, ṣó wà plain, kì í ṣe tẹ́wọ̀n sọ pé àwọn aláì mo ẹ̀sùn fún mi. Mo ti ń gba Monday, Thursday ní ìsìn kan tó bí Awólọ́wọ̀ ọmọdún mélòó gan ni. Tẹ́ ní aláìpẹ́ yóò ní ọ̀rọ̀ ayé gan mi ò fẹ́ràn ayé rárá. Mo lè gbàwé ọdún kan. Ẹ̀yin wà ní àmì wàhálà wẹ̀sẹ̀ yóò wà ní àwẹ̀ rẹ̀ mi tẹ̀fẹ́ máa gbà irọ́ sí ni. Èèyàn ní ká kò burú, especially kò burú kéèyàn negotiate nínú nìka, kò burú kẹ́ tó fẹ́ra yín. Oh, because tó bá yá ìpadà lárí máa tí ẹ̀ lágbára rẹ̀ náà ni. Ah, my own style ní báyìí o, ah, style yẹn wà dáa. Kí ni justification pé kò dáa? Báyìí báyìí báyìí. Oh, you are right. Oh, you are wrong. Oh, ẹ ti pẹ́ tí ń fà á gángan tó sọ, ah, salamu alaikum. Kò sí compatibility ni, kò sí compatibility ni. Ṣùgbọ́n tó jẹ́ sìn, tó jẹ́ pé ó ní gọ́ọ̀yà tó sún wa débẹ̀, wọ́n sọ pé kò dáa, wọ́n sọ pé kò dáa, wọ́n sọ pé kò dáa mutlaqan, kò dáa mutlaqan báwo? Ká ní wọ́n láti decide bẹ́ẹ̀? Abdulsalam, ah ah. Ẹ kúrò mẹ́rin, kúrò mẹ́rin. Ẹ ọmọ wo, obìnrin wo ló wà pẹ̀lú ẹ̀? Ṣé Mutmaina ni? Mutmaina bẹ́ẹ̀ lọ jókòó, ó mọ̀ rẹ̀ rà, lọ jókòó lọ́dọ̀ ọmọ rẹ̀. Mutmaina kọ́ ọ̀ alẹ́lẹ́ ayẹ̀nà iya gọ̀ríwá Mutmaina aidan, ah, mashallah. So gbogbo nǹkan yẹn kò sí èèyàn lè wà láàárín. Kí ló dé táwọn obìnrin ó ṣe wá di obìnrin tó yẹ pé táfẹ́ máa fi compete ní bàtà tí lágbájá wọ̀, irú style ẹ̀rọ táwa tiẹ̀ ti pé irú àwọn tá a fẹ́ máa produce àwùjọ ni a ti bà àwùjọ jẹ́, because that will just continue and continue and continue and you destroy the community. Kò rí báyìí tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni mo assure pé kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Torí ẹ̀ lẹ ṣe gbọ́dọ̀ mójútó àwọn màdárìsì nílé kí ó táwọn èèyàn ti ń jáde. Àwọn èèyàn ti ń wá láti àwọn ibi míì tó jẹ́ pé ìròrí tẹ́lòmíì gbé tó wà lórí ẹlòmíì ní táwa ní lọ́wọ́ ṣubú àti gẹ́fẹ̀ jùmọ̀ àti ọ̀lọ́. And we continue to spread those things láàárín àwọn èèyàn, wọ́n sọ kiri, wọ́n mọ nǹkan tó lè bẹ̀sìn àwọn èèyàn jẹ́. Ó dẹ̀ ẹni tó bá jólúmọ̀ láàárín wọn gan, wọ́n fẹ́ bàjẹ́ already.
Sódà tí wọ́n bá ti kún bẹ́ẹ̀ ṣe tó ń lera ipò lé wọn lórí. Àdínà ìdàpọ̀ ọ̀dọ̀ tí so iftikharat kadhiba. Kí là ń sọ? Kí là ń sọ? Àwọn obìnrin wa ò sì rí báyìí tẹ́lẹ̀. Kò sẹ́ni tí ó competition tó wà ní ilé báyìí. Káwọn èèyàn lọ éèdì kan mọ yọra wọn o. Irú góòlù tí ó mú lágbájá ṣe, ọkọ tí ẹ ṣe rí, ẹ̀ kí ní ṣe, bóyá ń ta wáyà, agbára rẹ̀ ò ká tó ń sọ yẹn. Brọ́dà kan wá bá mi, ó níyàwó ń sọ wípé nǹkan tí mi ò gbọ́ rí nígbà kan, ó níyàwó ń sọ wípé òun lọ kí ẹnìkan ní kọ́pá nǹkan náà jẹ́ ń gbé o. Brọ́dà ẹ̀ wá lọ kí, mo dẹ̀ ti kọ́ pọ́ìmù yẹn fún wa ń bí rí bẹ̀rẹ̀ kíláàsì wa àtà bẹ̀rẹ̀ sí ń ka báàbù sọ́bùrù. Ara problem ta ní náà nìyẹn. Àwọn míì ò bá wa ka all this abuwa, kò sí tí kọ́ níbò míì náà. Now they come with their problem, you can't solve it. You hardly see them in majlis like this. They don't come to madrasa. Wọn ò nílé kí ó tún wọn lọ, ṣùgbọ́n àwọn ni wọ́n ń sí wáàsí. Tí àwọn bá ti parí alcohol ní ìsìn, àwọn ń lọ lé àwọn èèyàn káàkiri lọ sí another wáàsí fún wọn. And those ones too, gonna gonna, àwọn náà ṣe yẹsà, ìwọ lọ lé kí ó, òun wá bó ṣe eléyìí ò lọ lé kí ó kàkà kàn sí à, ó sì kó bá láìpẹ́ tiẹ̀. Torí kọ́ tó yẹ kó tọ̀ kó fi dókè lọ́dọ̀ Ọlọ́run, ẹnìkan sì bàjẹ́ fún ọbí ṣùgbọ́n kì í ṣe àkọ́kọ́ gbà tí ó rẹ̀ mọ̀ wọ́n àwọn community bàbá yẹn. Ayé járò náà táwọn èèyàn kan kó sí ìròrí pé ẹnìkan Àlàbí àti Àjàdí tí wọ́n fi ń lẹ́ra wọn, bó ṣe débì náà nìyẹn, ó sì kó àwọn kan lọ. So always like that. Irú fitna eré náà yóò kó àwọn kan lọ náà. Bí ìdìnnìlá Ọlọ́run jẹ́ mọ́ wa lórí dáadáa o. But after many years, báwọn èèyàn náà ṣe ti realize pé ah, wallahi fitna ìkó wa lọ, wọ́n lè má lè sọ, but nǹkan tó fẹ́ kó ṣẹlẹ̀ kọ́ ló ṣẹlẹ̀. Àmúrẹ́ àwọn ọmọ ilé kí wa ń gbà náà ti ń sọ pé ah, àṣé afá àwọn àṣekọ̀ púpọ̀ nípa àwọn èmi nígbà wíyàn. Mo kàn ní mo yọ̀ǹda rẹ fọ́lọ́run, ó dá mi lójú pé mi ò lówó tó lè fún mi. Ta ló ń sáré yẹn? Aisha, kí ló ṣẹlẹ̀? Ẹni tó bá fi lè sá eré nínú yín, tó dá mi lójú pé kìí sọ kan ló lè fún mi. At the end of the day, in tó wù mí ni pé kẹsòrí rẹ̀. Àti fi bẹ̀rẹ̀ tá fi bẹ̀rẹ̀ kíláàsì ni pé effort yẹn kìí ṣe torí tiẹ̀ o, èmi náà fẹ́ sórí rẹ̀ bẹ́ẹ̀ ni o. Kọ́lọ̀ ń kọ́lẹ̀ fún mi pé lágbájá ọmọ lágbájá, Ọlọ́run ní kí ọwọ́ mi ló ti mọ súnná, ó sì sórí rẹ̀ súnná látara kí mi náà sí rẹ̀ sàn yẹn lọ́dọ̀ Ọlọ́run khalas. Àmọ́ gbogbo èyí tó sọ tó wá sọ yẹn nìsín, kí wá ló wá dìde nù. Now 2020, this is 6 years, èmi ti gbàgbé bẹ́ẹ̀. 10 years làwọn afáà ní ká ṣe sùúrù rẹ̀, kò pé 10 years náà tẹ́yìn náà fi fọ́ dànù. Mo máa mo ní àwọn brothers níbi tí ẹ pé wọ́n ti wà pẹ̀lú mi láti bí 2014, 2015, 20, they are still there. Compare àwọn sí wọ́n tó kàn wá láti ibì kan tó lẹ́kọ̀ọ́ kankan, tó kàn fẹ́ máa ba àwùjọ jẹ́. Compare àwọn, astaghfirullah aláàlá, tó kò sí ẹ̀kọ́ kankan, ó kàn fẹ́ máa dárin àwọn èèyàn rú. Ẹni míì tó ń gbìyànjú bágbára rẹ̀ ṣe máa, ó sì sọ̀rọ̀ burúkú sí life tiẹ̀ náà, ó sì sọ̀rọ̀ burúkú sí life tiẹ̀, gbogbo tó bá wù kó máa manage life rẹ̀, ó sì dá ayé rẹ̀ rú. So brother ẹ sọ wípé òun á mú ìyàwó òun pé kó kí ẹnìkan. Ìyàwó òun á sọ pé irú nǹkan tó wà nílé àwọn alágbájá yẹn kó náà lọ sí sínú ilé. Òun á ní try pé ok, bóyá tó bá ti wá fún ìyàwó òun lówó nísìnyí, wà ní kì í ṣe tí lágbájá ń fún ìyàwó ẹ̀ ní ọ̀gá láìláì lọ́jọ́ làwa débi báyìí. Bó lè ṣe bá débẹ̀ yẹn pé kì í ṣe tí lágbájá ń fún ìyàwó ẹ̀ nìyẹn. Ṣé mo tí ìbá ipọ́ lọ́hún fún yàn ní wisdom, ẹ fẹ́ lè sọ pé lọ kọ́ dànù. But ẹ rí i pé kò lẹ́kọ̀ọ́ náà ni, mo lẹ́kọ̀ọ́ náà ni, so ẹ̀kọ́ wọn náà ni. Gbọ́lẹ̀ ti kọ́ wọn, ilé kí ó náà ni. Àlàkọ́ọ̀tì mélòó la fẹ́ ṣe? Kíláàsì eléyìí tó yẹ pé mélòó art bí Step by step, even moving away from the topic now. So mélòó ni wọ́n invite mi níbi kan, wọ́n sọ pé, ok, àwọn dárùsù mélòó lẹ máa ń ṣe? Wọ́n ní àwọn rí pé a máa ń fi hadith ṣàlàyé nǹkan. Ọ̀nà mélòó là ń direct hadith yẹn sí? Mo wá fi kíláàsì yìí ṣe example pé a fi ń treat so many family issues. Àwọn náà wá ti testify pé àwọn kan sọ bẹ́ẹ̀ nínú àwọn tó ọjọ́ gbé pẹ̀lú àtàwọn kan gbọ́. Àmọ́ wò kẹ́ẹ̀kọ́ kankan, kò lọ́lé kí o mọ́ kí o mọ̀ kankan, kó o sì lọ tí ò yí ọtá mọ̀, o sì lè lọ láàárín àwọn èèyàn, keep telling them what can destroy their life. So tẹ bá ti break gbogbo àwọn families yìí tán, sọ́dọ̀ rẹ̀ náà wọ́n á padà sí ìwọ wá di wòlíì àwọn tí ò lọ́kọ, àbí? Ẹ ti break every family, ẹ ti break wọn tán. Ẹ rí nǹkan kan ṣáà break àwọn every family. Àwọn àṣìgbọ́yé tẹ́ ti ní tipẹ́, ẹ̀ yanjú ẹ̀, and ó ń grow, ó ń grow, ó ń grow, tẹ́ fi bá every family jẹ́. Àwọn tán ríra wọn manage, ọkọ àti ìyàwó tán ríra wọn manage. Ẹ rí ọkọ àti ìyàwó mi, inú yóò sì bẹ́ẹ̀ sì dúpẹ́ fọlọ́run pé alhamdulillah, wọ́n ríra wọn manage, wọ́n rọra àwọn yẹn yẹn. Ìbànújẹ́ ńlá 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 ni ó jẹ́ fún yín pé ah ah ah, ẹ dorí kodò gbà mí, subhanallah, òun rí lè manage. Tí ètò á tó àwọn nǹkan tó wà very irregular tẹ́ mọ̀ gbọ́. Àwọn olóńfìfìlà ṣeré, àwọn olóńfìfìlà ṣeré mẹ́rin. Ẹ wẹ́ lọ gbé àwọn ọmọ yẹn kán wà pẹ̀lú yín. Ẹ má fi wọ́n lẹ̀ bíi pé wọ́n wà ní kìíní. Kán wà pẹ̀lú yín báyìí, káwọn ọmọ wà lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ̀gbẹ́ yín gangan báyìí. So èèyàn máa ń bẹ Ọlọ́run ọba, kò sígbà tí fìtínà àwùjọ. Àwọn tí ò bá wa gbé community máa ń sọ wípé, ah, community yẹn wà hard jiddan ní community tí ẹ̀sìn wà bẹ́ẹ̀ ni tó mú àwọn míì dé community wa nìyẹn. Mi ní ẹ̀ náà ọ̀yá pẹ̀lẹ́pẹ̀lẹ́ Abdulsalam. So ẹlòmíràn sọ pé mo ti gbọ́ ẹni tí ì ṣe tó ní, ah, community yìí wà hard jiddan, and wallahi lazim, Ọlọ́run ló mọ orí tọ́lọ́run ti lórúkọ community báyìí fáwọn èèyàn tó pọ̀. Táwa gan mọ̀, báwọn ò mọ̀ fúnra wa, wa mọ̀ bá Ọlọ́run ló community dáadáa fún yín. But nítorí ẹ kẹ́ contribute sí i, kì í ṣe pé ẹ kẹ́ bàjẹ́ náà. Iṣẹ́ táwọn èèyàn kan ti ń ṣe bọ̀ for years, if you are not comfortable, just go. Kì í ṣe pé àwa máa bá families àwọn èèyàn jẹ́. So à ń bẹ Ọlọ́run bá kọ́ lọ́n jẹ́ kí àwọn tulabul ilmi káwọn náà máa ró wọn láwùjọ wọn. Ẹ má filẹ̀ fún èmi pé until two stars bá dé, family mélòó ni ẹ̀rọ rí sí ẹ kàn pààyàn ni ẹ ṣe kíni kan. Èmi náà tún ní iṣẹ́ tí mo ń ṣe, tí wọ́n á lọ máa bọ̀ wọ́n á máa parí ìjà kiri. So that's not kò make sense. But àwọn tulabul ilmi tí wọ́n ń kẹ́kọ̀ọ́, táwọn náà jó bẹ̀rẹ̀, káwọn náà máa ṣe dáadáa, káwọn kan jẹ́, káwọn jẹ́ mithalun yuqtada bihi láàrin àwọn tó ń jẹ́ nìsà. Káwọn náà jẹ́ bẹ́ẹ̀ láàrin wọn, káwọn náà máa give examples, kán kẹ́kọ̀ọ́ náà, kán kọ́kọ́ nímọ̀ nípa ẹ̀sìn náà, tó bá ní tán, kán continue. There is a class táwọn Umu Abdullah tí wọ́n ń ṣe, ọlọ́ba àrùn wọn lọ́wọ́ lérí ẹ̀. Wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ rẹ̀ ti pẹ́, wọ́n lè wà ń bẹ̀rẹ̀ ẹ̀sìn tí wọ́n mọ̀ gbọ́n nǹkan tó mọ̀ sọ. Wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ rẹ̀ ti pẹ́, mo ṣáà sọ pé ká máa postpone ẹ̀. Amúrò nìsá ẹlòmíì, nǹkan tó ń dúró dè láyé láti wá feed on yẹn. You want to feed, tó máa fẹ́ bá àwùjọ kan jẹ́ mi kí bá lè nìsá lọ́dọ̀ àwọn obìnrin náà wọ́n gbà, because ọkùnrin ó sì lọ́pọlọ díẹ̀ láti sọ pé, ah, nǹkan tó ń sọ yìí wà á dọ̀ àbí àfàwọn ọkùnrin tán ní zawalul aql. But ó easy fún wọn láti sọ fóbìnrin tí wọ́n sì ah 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 ah. At the end of the day, òun náà ni wọ́n tó wá sọkùnrin gbọ́dọ̀ lọ́kọ̀ rẹ̀ lẹ́nu wọn. Àwọn míì wọn ní ìdíjú two meetings pẹ̀lú ìyàwó rẹ̀ lọ tí wọ́n fi bàjẹ́ fún un.
Wọn à nídìí ju ìjókòó méjì lọ tí òfin ní gbọ́rọ̀ sí ẹlẹ́nu mọ́. Wọn à nídìí ju ẹ̀ lọ. Orí oríṣiríṣi. So èèyàn gbogbo bí téèyàn bá lọ, èèyàn máa ń bẹ lọ́wọ́n ọba kéèyàn jẹ́ reason láti mú community yẹn dúró bó ṣe yẹ kó dúró ni. It's a reason to break up the community because of your own interest. Sometimes kò align pẹ̀lú ṣẹ̀ríà, but ìwọ náà tó ń ṣẹ̀ríà, antal khasmu wal hakamu, gẹ́gẹ́ bí wọn tànà bí ṣe sọ, ìwọ náà ní kí la pé khasmu, wọ́n ní ẹni tí ń jà, wọ́n náà ló tó já dájọ́ nínú ìjà tí wọ́n náà wà ń bẹ̀. Ó ti ẹ̀tọ́ tẹ́ bá ń gbọ́ nǹkan mi, àwọn eléyìí tí ò ní mọ̀ kankan, tí ìbá ṣe pé wọ́n wà lọ́kì páwọn àfáà sálàfí ni wọ́n ń tẹ̀lé tẹ̀blígì bẹ́tà wọn. Wọn ò ní àwọn náà ni ó sì mọ̀ ní à, so they mislead them. Funny enough, kì í ṣe pé wọ́n bí àfáà onímọ̀ ẹni tó ní mẹ́sìn ní specific thing nǹkan tó gbé dájọ́ o, òun náà ni ó mọ̀ pé òun ti gbọ́ wà sí báyìí. Wá sí o máa dúró nǹkan tán ṣẹ́nu kù nínú wá sí fún yín ni. Èèyàn ò lè gbọ́ wá sí di onímọ̀ bí ìjìmá ìlú làmọ́ ìpẹ́nupọ̀ àwọn àfáà wọ́n gbọ́ wá sí wọ́n á dà wọ́n, ó sì á dà àfáà bí wá sí. Wọ́n ní ìpẹ́nupọ̀ àwọn àfáà ní pé ẹni tí ìwà gbọ́ lárúbá kò lè dà àfáà láíláí, ìpẹ́nu ìjìmá kò lè jó ní mímọ̀, yàá lè kò lè jẹ́ bẹ́ẹ̀. So bó lẹ́jọ́ á allow kí community continue to break pẹ̀lú irú àwọn nìfàkù báyìí tó kìí sí nǹkan tó dáa. Sọ́búrú tí Alimami Ibn Qayyim ṣàlàyé is a course ni. Ó wà almost impossible, ó wà almost impossible. Ó àìmọye nǹkan làwa ti realize nísìn, àbí kí n sọ pé a ti realize kan díẹ̀ àti rí pé ah, kódà ń gbà mí gan ìmí gan àtẹ́yìn náà rí bá subhanallah tí máa ní time ní àwùdá àbí. So nígbà tí a bá ń ka wúdà sọ bẹ̀rẹ̀, ẹ máa rí explicit explanation níbòmí, ó wà explicit, ó wà detailed, very very detailed. Ẹ máa rí àwọn details bí i wọ́n sì máa sọ pé eléyìí ni muradullah, tọ́lọ́run bá gbà lérò lórí nǹkan báyìí, nǹkan tọ́lọ́run bá gbà, áyà yìí ó ìtumọ̀ rẹ̀ rí, hadithu yìí ó ìtànàbí fẹ́ gbà bẹ̀rẹ̀ channel by explaining those parts, Quran, hadith, towards sabru and shukr. Èèyàn mélòó ló fẹ́ gbọ́ ọ̀rọ̀ gratitude pé àkíyàn wà kéèyàn jẹ́ tó mọ́re tó fẹ́ gbọ́ yé díbi example tí mo lò fún class yẹn yà kí èèyàn ní ọkọ rẹ̀. Wọ́n á sọ fún wa rí, mo ti sọ rí wípé ọkọ yẹn fìyàn sínú a room self-con mi encourage ẹ o, tẹ́ bá jọ mọ̀ bẹ́ẹ̀ ẹ tó lágbára kò wá tako ẹ̀sìn àtọ́ọ̀làtọ̀. Many brothers like that. Wọ́n ṣe bẹ̀rẹ̀ ní alhamdulillah. But mo kàn sọ ká ní situation tí yẹn find ara ẹ̀ that Ọlọ́run lè fi hàn sí more difficult situation, kò kàn fi ẹ́ síbẹ̀ ni o. Tó bá ń complain nípa àìlówó ọkọ rẹ, wo ẹ̀sìn rẹ̀ náà, wo pọ́lọ́n fi ẹ̀yin méjèèjì secure ara yín, òyìn náà pé o lè fẹ́ tó lówó tí ó mọ̀ lọ pàtí tẹ́yìn méjèèjì òjò ní gbádùn, àbí ṣe ẹ̀ ní nǹkan kan tẹ́yìn enjoy ibi ẹ̀sìn yìí, ṣé kò sí nǹkan kan tẹ́yìn gbà kíní yìí aláì ní enjoy rẹ̀ ibi ẹ̀sìn mi o, tó lè má jẹ́ káwọn ṣùgbọ́n àti ìdọ́kà rẹ̀ àbí nítorí ṣáà ń wò náà ni pé jẹ̀lúbáàbù yìí gan ni ọ lára, ó fẹ́ bẹ́ sáyé. Òun náà ni ìwọ́n jẹ́ kẹ́ ṣó àwọn kankan gbà ní ìpè à kì í sí pàwọn alájà náà gbọ́ nǹkan yìí rẹ̀ náà kì í dáa. Ìtẹ́ fẹ́ sọ àwọn àfáàdì èmi ò nídìí bẹ́ẹ̀. Ibn Battah rahimahullah ó ní lára nǹkan táwọn ń sọ ni pé tó bá wọ jẹ̀lbáàbù kó máa wá attractive jẹ̀lbáàbù. Mo ṣàlàyé ẹ̀ ń gbà yẹn pé yes, time Ibn Battah in tí maqasidu jẹ̀lbáàbù nìyẹn.
Yàtí kí la gbà lérò pẹ̀lú jẹ̀lbáàbù? Ara mọ̀kọ́ síbẹ̀ ní kó wọ́n attractive. Ẹ kí lọ́lọ́run fẹ́ lò nínú kó sọ pé obìnrin gan tiẹ̀ wọ jẹ̀lbáàbù? Kí ló fẹ́ lò bẹ́ẹ̀? Tó bá gbọ́ yìí, àwọn tó sọ pé àjẹ̀lbáàbù sáré ẹ̀sìn ẹ̀ nìkan bò lè jẹ́ ẹ̀sìn, ó mọ̀ pé ibìkan ni orí tiwọn náà wà, tí wọ́n tiẹ̀ náà is moving towards that place. Ibìkan ni orí tiwọn náà wà pé ah, kí wá ó ní tó gbọ́ yìí tó fi wò pé it's good, àbí ó ní tó gbọ́ yìí, tó gbọ́ yẹn, two sittings péré làwọn míì ní láti destroy ẹ̀ bẹ́ẹ̀, two sittings. Sáwọn tó wá gbọ́ yé ẹ wà fún wọn àti ògbọ́n nǹkan yìí. So àwọ̀lọ̀ máa jẹ́ mùfákàrà láàrin àwọn ọkùnrin ọ̀yà ni bẹ́ẹ̀nà nìsá ní mùfákàrà lágbàjá ní tàmẹ̀dọ̀. Tó kí ẹ sọ́ra fáwọn wá sí téèyàn ń gbọ́. Bẹ́ẹ̀ni, àfáà kan lè máa sọ, kódà kó jẹ́ ní dáadáa, but is talking on a generic yàní occurrences tí í ṣe pé bóyá ó jẹ́ specific one, ó kàn generalize, which is true. Ẹ jẹ́ ká mú ọ̀rọ̀ homeschooling or not wá ní ìsìn. Mo sọ pé circumstance lè control ẹ̀, àbí? Àwọn brothers kan náà máa ń sọ tí ò bá làkà ẹ̀ òun wá níjọ́ tó fẹ́ fẹ́ yàwó, ó mọ adúrú tó kó kalẹ̀ tó ń draw bí kò fẹ́ ya butterfly. Wọ́n bẹ mélé wa, ó ní kò ga. Wọ́n mú mi wá, ó ní ó tún ti ga jù. Wọ́n tún mú mi wá, wọ́n ní ó pupa. Wọ́n tún mú mi wá, ó tún ní ó dúdú jù. Ó ní kí ni ká mú wá? Ó ní ẹni tó dàbí ẹbí ṣe ṣáà mọ́, ó ṣáà draw non-living thing. Wọ́n tún wá padà bọ́ mú wá non-living thing tó ń wá rí o, ẹ bá fẹ̀mí sí láà. Ọlọ́run tó bọ́ sí fẹ̀mí sí láà, àmọ́ bó ṣe wáyà o, kò lè ṣe ewédú o. Ó wá délé tán, wá ní àpò mú ewédú sí náà só dápọ̀ ewédú fún mi. Sáàjọ sọ̀rọ̀ ewédú nígbà tó fẹ́ fẹ́ àjọ sọ̀rọ̀ ewédú, wọ́n náà máa tó ń wá náà ní tó ń wá, apparently ò ti rí. Ìgbà tó rí tán ló tó mọ̀ pé nǹkan tó wà lẹ́yìn ọ̀fà jòjè lọ, ó wá ń wéwédú. Yes. Tí èèyàn bá gbọ́n, anybody tó bá ń fẹ́, ó kàn ya ní o, ẹ má bínú o, anybody tó bá ń fẹ́ yàn tó fíà, ẹ kò tí mọ̀ kó náwó. O sì o wà fair enough, you are not fair enough láti fẹ́ni tó fair, kò mọ́ wà fair níbi owó, ó wà fair. Torí pé ní ìsìn àwa lè lo àdí àgbọn sọ òun ní ìsìn, bóyá kìí ṣe pé kìí ṣe àwọn nǹkan tó lè bóra o, but àwọn nǹkan tó lè maintain bó ṣe rí, tó jẹ́ pé yẹn náà ló attract wọn náà, ó lè kawó kalẹ̀ kó wọ́n sọ pé ah, wow, yóò wá ní o mọ̀ kó tó lárí mọ́. Yes, subhanallah alazim, à ń ṣàbòsí fúnra wa gan. Now later tó bá padà accuse sister yẹn pé ó like owó, ìwọ ló gbádùn fa. Wallahi alazim, ìwọ ló gbádùn. Ó like owó báwo? Ó like owó, ó ti rí, ó lè ra electric car àti B2 ní ìfowópinrin kankan wé B2 o. Kẹ́yìn wọ́n sọ pé kò sáà sí mi B2, àwọn ẹ̀ gbọ́rọ̀ dáadáa. Mo kàn fẹ́ mú nǹkan kan jáde ń bẹ̀ ni. Ok, ẹ jẹ́ ń gbé báyìí. Ó lè ra electric car àti kó ra èyí tó ń lo gasoline, àbí kílẹ̀ ń pèlè, petrol, CNG, kó wá níbi kan náà ni wàá ti máa recharge wọn. It's not possible. Tó ẹ pé iná wà expensive nílùú yìí, ó sì ra electric car, definitely you have to pay for it. Kì í ṣe pé kìíní yẹn wà expensive, situation rẹ ló force ẹ̀ dìbẹ̀, àbí? Ta ẹ̀sìn òsì sọ pé kó má mójútó ra rẹ̀ in that way, especially àwọn ọkùnrin tá àwà sincere, tá mọ́ parọ́ tán ara jẹ́ pé ẹ̀sìn náà ni. Ìjọ tí ò bá dẹ̀ ti rí bákan, ó tún fẹ́ wẹ́ lómi, yóò tún kó bá tó bá fẹ́ tán tó ní ẹ kò. So àwà genuine nínú àwọn nǹkan tá à ń wá fìníkà tó túmọ̀ sí pé kì í ṣe pà ń sọ pé all fault wà ní side the other gender. In fact, ó lè jáwà gangan ní genesis ẹ̀, because àdámọ́ àwọn àwa náà máa fẹ́ please. In tó bá common láwùjọ yẹn ni wọ́n fẹ́ máa ṣe.
Yes, táwọn èèyàn bá ń go for kinní kan tó wá ti pé àkíní yẹn làwọn èèyàn sábà ń fall sí, táwọn fi ń rán àwọn èèyàn gidi fẹ́ náà làwọn obìnrin yóò máa ṣe. Táyé pé lódodo àwọn náà wà genuine pẹ̀lú àwọn nǹkan tá à ń fẹ́, irú àwọn èèyàn táwa náà ń fẹ́, báwa náà ṣe ń wá wọn sọ pé ó dẹ̀ pọ̀rọ̀ complexion yóò jẹ níbí báyìí o, ọ̀rọ̀ kéèyàn mójútó kéwòn ni ó sì mójútó, ẹ̀rí pé òní mọ̀ common, ó dẹ̀ pọ̀rọ̀ kìnní kan àwọn náà sì máa ṣe. Ṣùgbọ́n kéèyàn máa allow àwọn èèyàn tó yẹ pé wọn ò ní hìdáyà. Láìláìlá, mo ń try láti rántí àyà kan. Ah, Ọlọ́run máa ṣe dáadáa fún mi púpọ̀ gan. Ìyẹn rò pé màá rántí. Alhamdulillah. Ọlọ́run ní wala tattabi ahwa alladhina la ya'lamun. Ó ti tọ́. Aisha. Ṣé ṣẹlẹ̀? Ọlọ́run ní wala tattabi ahwa alladhina la ya'lamun. Ọlọ́run tí àwọn tó tẹ̀lé fún ẹ àtàwọn tó ní tẹ̀lé tó bá tẹ̀lé Qur'an. Sọ́rọ̀ àwọn tí ò ní mọ̀, ìfẹ́ inú ni wọ́n fi máa ń sọ̀rọ̀. Kódà kan sọ pé bó ṣe rí nìyẹn, tó nímọ̀ pẹ̀lú. O mọ̀ kọ́kọ́. O mọ̀ kọ́kọ́. So at the end of the day, ìfẹ́ inú náà ni. Mo ti lísìn sí yàn kan rí báyìí, ó fẹ́ bù mí pa. Ní sáà bú mi, gbogbo ẹ̀ náà ní sí ti sọ́lọ̀. Ó sì sọ́tọ̀ mo ṣe jazakallahu khair. A sì kúrò ní mítìn àwọn kan tájọ wà bẹ́ẹ̀ sì ń bí mi pé ẹ sọ̀rọ̀ sí mi, kí ni màá wá fi délé lọ. A kàn máa jiyàn ni, kò sì make sense kí mi àti ọmọ jiyàn. Yes, kò mọ kankan. Lọ́n dárí jì mí. Everything tó bá sọ báyìí, tẹ́ bá wò pé ilé gan tako àdìsí báyìí, ilé gan tako àyà báyìí, tó sọ ilé gan tako àyà báyìí. Kò ní gbọ́, ṣé màá kàn kó bá ní. Ó sì bíúdì ìdájọ́ tó pọ̀ gan-an lé lórí. Gbogbo tó bí ìdájọ́ yẹn tó bá yẹ ọ̀kan lẹ́sẹ̀ rẹ̀ báyìí, gbogbo ẹ̀ wó nìyẹn. Gbogbo ẹ̀ pátápátá wó nìyẹn. Ní tó sọ ipò analysis ẹ̀ very weak. Like stafula kí ká má bú ewu. So kó má jẹ́ mùfáàkàrà wa òní dúnìyà, dúnìyà, dúnìyà. Kó má jẹ́ bẹ́ẹ̀. Ọmọ ìyá kan ní maybe irú ìran ẹ́, bí a kì í fi yẹn lẹ̀. Bí a kì í fi yẹn lẹ̀. Alhamdulillah. So Ibn Qayyim explain wípé irú ìran sọ́bùrù tí wọ́n ń sọ. Sọ́bùrù, à ń lo àìní as a case study àti níní méjèèjì, Ọlọ́run ọba ò sọ pé kan dáa ju kan lọ. Bẹ́ẹ̀ náà ni ẹni tó bá sì jẹ́ aláìní ò lè fi ipò ti better ẹni tó ní, wọ́n rò bẹ́ẹ̀ pé àwa lọ láyùfẹ́ Ọlọ́run, ó lè jẹ́ ọ̀tá rẹ̀ náà. Kí ni ìsúnmọ́ Allahumma inni a'udhu bika minal kufri wal faqr? Lóò mọ́ jẹ́ ìyá aláìní ọkàn. Àìní mọ́ sọ yẹn yẹpẹrẹ ni. Ó máa ń expose ibi tí yẹn kù sí. Àìní ló expose ẹni. Now, téèyàn bá ní, naturally àwọn èèyàn máa ń fún yẹn excuse. Tí ẹ rántí orin yẹn, owó lára fẹ́. Yamshi al-faqiru wa kullu shay didduhu. Yamshi al-faqir. Tálàìní bá ń lọ gbogbo ìgbà ní ó máa wrong. Yeah, kí ni gan? But èèyàn jẹ́ ó ní. Tó bá ilé ní, almost every time yóò máa right. Ẹnìkan sọ̀rọ̀ kan ní 2018. Èmi gbàgbé ọ̀rọ̀ yẹn, ẹnìkan lè, mi sábà gbàgbé ọ̀rọ̀ bẹ́yẹn o. Ẹnìkan lè sọ nǹkan ní ìsìn kí n má ní answer fún next 10 years. Màá sì keep ẹ̀ sọ́kàn. Mo lè mọ̀ pé kò correct àbí kí n máa wádìí pé ṣọ́rọ̀ yẹn correct. Inshallah, tó bá di next 10 years, ẹ pé ọ̀rọ̀ lágbájá yóò correct. Ó fẹ́ yáwó lọ́dọ̀ ẹnìkan. Ó ti pẹ́ o, 2019 or 2018 nìkan yẹn ṣẹlẹ̀. Ẹni tó fẹ́ yáwó lọ́wọ́ rẹ̀ yóò wá yá. Kò yá ẹni ẹ lówó yẹn. Kò ní kápá àti yá ẹni yẹn gbà náà. Ó wá sọ nǹkan kan fún èmi nípa ẹni yẹn. Ó ní, "Ah, I will always pray for you, my dear brother.
Ah, you have tried. Ẹ mọ̀ jẹ́ iṣẹ́ analysis ọ̀rẹ́ rẹ̀. Torí ó lè má dáa tó. So, yamshi al-faqiru wa kullu shay'in didduhu. Kò sẹ́ni tí wọ́n fẹ́ bá olòṣì ṣe rárá, because you expose it. Ẹni tó yẹ pé òróró tí ẹ̀ tó bá fi lè sàn lọ́dọ̀ rẹ̀ pé àwọn náà rí kíní kan, ó sì normal nínú nature, àbí? So why tó wà máa wíṣì fún òṣì? Ó ní òṣì yìí lórí. Yes, àwọn àfáà kan sọ Ibn Qayyim mention bí báyìí pé kí ló dé tó yẹ pé àìní lọ́lọ́run fi báwọn ànábì rẹ̀ lò jù, ọ̀gọ̀rọ̀ wọn ó fún wọn ni. A lè ṣẹ̀ṣẹ̀ mọ́ ronú lọ pé okay, okay, èyí tí ó pọ̀ jù náà ọmọ nìyàn aláìní ni wọ́n jẹ́. Ọlọ́run kan fẹ́ tó wá tó jẹ́ Abdulsalam tó nìyẹn. Abdulsalam, ẹ mú ọmọ yẹn gẹ́gẹ́ wá síbi báyìí. Bọ́ síbi. Ah, ìwọ tí mo ní kán fílẹ̀ ǹsìn. Ẹ lọ jókòó tó lọ. So, wíṣì fún pé aláìní ni Ọlọ́run á fẹ́ràn. Áyà wo? Ọ̀yá. Ìfẹ́ inú ló fi sọ. Àbí ẹni tó lọ́rọ̀ lọ́lọ́run fẹ́ràn. Súra wo? Kí lè fi condition ẹ̀yin méjèèjì ṣe ló important. Yes, àwọn aláìní ní possibility pé ládàá wọn lè pọ̀ tán bá rí iṣẹ́ ṣe. Torí ìnira tán wulẹ̀ wà mẹ́tẹ̀lẹ̀, Ọlọ́run rẹ̀ sẹ̀sán ìnira yẹn lọ́tọ̀. Olówó náà need more effort láti equate nǹkan yẹn. Sọ náà. So nǹkan tó jẹ́ kùlásọ̀ ọ̀rọ̀ ẹ̀yẹn. But Ibn al-Jawzi try láti sọ pé olówó ló dáa jù, pé kò mọ́tara rẹ̀, ó rí dáadáa ṣe, then test rẹ̀ ò ní pọ̀. Ó ní possibility àti wà lè jẹ́ náà, test rẹ̀ ò ní pọ̀. Because gbéyàn kó sí ọlọ́wọ́ yóò bá olówó tiẹ̀. Béèyàn bá, bó bá ń fẹ́ ṣe sọ́dákọ̀, ó rí ṣe, ó rí yàn tí ó sọ pé, ah, jazakumullah, láǹkà dédé rẹ̀ ó pọ̀, kò kàn mọ́ dúpẹ́, ọpẹ́ easy, ọpẹ́ easy sọ́bùrù lọ, ó tètè wà jẹ́ náà. Àmọ́ sọ́bùrù, pé kò sí, kó fẹ́ ṣe nǹkan kó lè má jẹ́ torí Ọlọ́run. Ó lè má jẹ́ torí Ọlọ́run. Ó lè máa wojú àwọn èèyàn sọ̀rọ̀, ó lè máa wo ìṣesí wọn ṣẹ̀sìn. Yá, àbá yaná fílà bí báyìí, wọ́n rí pé àwọn ń sin lọ́run. Ayé yẹn ti bàjẹ́ tí wọ́n bá bẹ́sìn rẹ̀ débẹ̀ wọn. Báwọn ẹni eré tí wọ́n ṣe gan ni pé kàkà bẹ́ẹ̀ kò yá níyàn. Yá, bó ti pa tó ti sọ fún wa náà pé irú àníyàn yẹn káyàn náà ló dáa. Àmọ́ àwa máa fight ẹ̀ bó ṣe tán mọ́mọ́ máa ń lò kí ẹ má bàa rí nǹkan kan ṣe. A máa fight ẹ̀ pé kò ní jẹ́ torí tiẹ̀, inshallah. Tí ẹ bá ti ń fight ẹ̀, Ọlọ́run fún yẹn ní ìkápá lé lórí. So, Ibn Qayyim náà wá ṣẹ̀ṣẹ̀ lọ mú ẹ̀rí tí wọ́n wá tó ṣò pé hàn àwọn aláìní, wọ́n wá kọ́ mú àdísì kan wá nínú Sahih Muslim. Wọ́n lá Nabi sallallahu alaihi wasallam sọ pé, "Inna fuqara al-muhajirin," àwọn aláìní nínú àwọn Muhajirun, yasbiquna al-aghniya. Alif wa lam yóò, aghniya'ul muhajirin. Ìjírá wà pa àwọn méjèèjì papọ̀, ṣe pàjọ make effort. But ìjírá aláìní lélẹ̀ àti ẹyẹ púpọ̀ ju ẹni tó ní lọ. Sálàyé rẹ̀ ti yé báyìí. Hadith mi náà tó wà nínú Muslim tánà bí sọ pé, "Al-hijratu, al-ibadatu fil haraji kal-hijrati ilayya." Ìbádà tí yẹ bá ṣe pẹ̀lú ìnira, kìí ṣe tó mìnira bára rẹ̀, àti ṣàlàyé yẹn náà. Condition, institution yẹn kan tó gbà nìyẹn, ó sì tó ṣe náà, kò stop ẹ̀. Bí mo ṣe wà ní ìsìn báyìí, àbí kéèyàn kan wà ní ìsìn báyìí, kó kàn wò pé àwọn wà ní lọ hajjatul Islam, àbí à, mo fẹ́ lọ hajj. Kò wá sọ opportunity, ó wá gbọ́ wípé èèyàn lè gba, ní ojúwe fún ẹ o. Èèyàn lè gba ìlú yìí o, Morocco, èèyàn lè gbàbẹ̀ wọ, èèyàn lè gbàbẹ̀ dé Saudiya pé èèyàn kàn gba visa at entry, hajj, gbogbo yẹn àmọ́ bóyá ó correct o, hajj visa at entry ní bóyá bí yóò equivalent sí bí 500,000 naira. Gbogbo tí yóò fi rìnrìn àjò, bóyá èèyàn wọ mọ́tò, èèyàn ṣe nǹkan kan, pé èèyàn lo 1.5 million, gbogbo ẹ̀ jẹ́ 2 million. Hajj.
Àmójútó, ṣùgbọ́n ẹ̀ẹ́rìn ò ní àmárìn. Ó kọ́ lọ ra canvas bí 100,000, ó ṣe exercise bí oṣù kan, pé ó sì lọ sọ́dọ̀ àwọn dókítà ìbá wò sẹ́dọ̀ mi dáa, lẹ́dọ̀ rẹ̀ dáa, á ti ní kọ́ ọ ní àà ẹ̀jẹ̀ bẹ̀ gan, mashallah, pé ẹ̀jẹ̀ pọ̀ lára rẹ̀ ní àà mashallah ti tọ́wà. Ó wá gbọ́nà, ó wá lọ hajj rẹ̀, yóò gbà yálà yálà dá tí wáyé pé kò takò fún kò sí nǹkan kan sọ. Gbogbo èyí ti yé báyìí ń sìn pé effort tó ń make pé ẹni tó fò lórí rẹ̀ in that way, ẹni ẹni débẹ̀ tán kó ṣiṣẹ́ kó wádà jù tẹ̀ lọ, àmọ́ ìyẹn o yóò gbà yí ládàá yẹn lọ́tọ̀ tàbá ń consider bí wọ́n ṣe débẹ̀. Ó sì súnmọ́ kó wà mọ́ sincere, àbí kò sí gbádùn kó wọnú tó fẹ́ ṣe. Àwọn èèyàn sì make effort tó jù bẹ́ẹ̀ lọ bí ọ̀rọ̀ ayé. Mo ń bọ̀ láti, mo fẹ́ Ghana wọ, yes, Ghana wọ Benin Republic. Ẹ̀mùkí Togo súnmọ́ Ghana, then Benin Republic after that. Níbi 12 òru, mọ́tò wa wá bàjẹ́ síbi kan ní Ghana. 12 òru, ó jù bẹ́ẹ̀ gan lọ, ó jù 12 lọ. Mọ́tò kan wá ń bọ̀ tó fẹ́ tó yẹ pé gbogbo apáwọ́tá àti òkú, òun bọ̀ láti Libya. Wọlé gbàjọ yẹn bí 14 lọ, ó sì fẹ́ kó àwa bí 40 tàbá jù bẹ́ẹ̀ lọ. Ìrántí yàtọ̀ àṣà pọ̀, àwọn tó fẹ́ kó náà pọ̀ tẹ́ pé èèyàn kan ò lè gbéyàn kan, yóò gbéyàn mẹ́ta. Ẹsẹ̀ gẹ́gẹ́ báyìí, ẹnì kó gbéyàn kan, òun náà wà tó gbé ẹnìkan, àwọn ajẹ́ mẹ́ta mẹ́ta. Àwọn èèyàn ń ṣe bẹ́ẹ̀ níbi ètò ayé. Nígbà tí mo wá yọjú wọnú mọ́tò pé ibo ni mọ́tò yìí níbẹ̀, wọ́n ní Libya. Live what? Wọ́n ní Libya. Ah, mọ́tò ilé lọ Libya, ọ̀nà lọ Libya. Àwọn èèyàn lọ bẹ́ẹ̀. My brothers, Libya. So sọ pé tọ́ bẹ́ẹ̀ ká ní pé wọ́n ń gbà bẹ́ẹ̀ nínú hajj, yóò lọ, yóò sì ṣe. So yóò gba ládàá rẹ̀ dáadáa ló ládàá effort yẹn yóò gbà. Ẹ tó wọn á lówó àti fò lókè, wọ́n ló fẹ́ máa rìn lọ ní òun lè mọ́ gba ládàá yẹn. Wọ́n sọ ti tako inna Allaha an ta'dhibi hadha nafsahu laghani. Ìyà tó fẹ́ fi jẹra yẹn, ìyà kọ́ná fẹ́, but ṣé ìyà wà ń bẹ̀ o rẹ̀ lọ́nà mi tó lè gbé gbà jẹyà yẹn. Ṣùgbọ́n ìyá àyín máa fi àjẹra mi máa lọ dúró sínú oòrùn. Ọkùnrin kan láyé Ànábì sallallahu alaihi wasallam, ó lóun fẹ́ gbàwẹ̀, òun ó gbàwẹ̀, òun ó dúró sínú oòrùn, òun ò sì ní báyọ̀ sọ̀rọ̀. Wọ́n bá sọ fún Ànábì, Ànábì ni ẹ sọ fún pé kó báyọ̀ sọ̀rọ̀, ẹ sọ pé kó kó òun oòrùn, àmọ́ kó má kó kọ̀ǹtínú àwẹ̀ rẹ̀ yẹn. Lórí bá mi sọ nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, èyí tó jẹ́ sìn aqarrahu Nàbí, ó làwọn afáàfi sọ pé kéèyàn búra wípé ẹ mo ṣe wà yìí o, láti òní lọ mi ò tó jẹ́wà mọ́ láyé mi, àṣé ló ń sọ, ó jẹ́wà àkọ́ṣe ò lè ṣe halalu Ọlọ́run. Tí ìbá ṣe pé bóyá o ní health issue àbí nǹkan míì, kìí ṣe búra, ó sì san ìtanràn ó ń sọ àṣẹ lẹ́nu. Àmọ́ kí èèyàn lóun búra lórí nǹkan tó jẹ́ mọ̀ bá póun ní ṣe mọ́, tí ì ṣe pé ó ní health reasons àbí so àṣẹ wọ́n ní ìbúra tí ò múlẹ̀ ni. Ibo náà ti mú ẹ̀rí rẹ̀? Ẹni tó ní òun búra pé òun ní báyàn sọ̀rọ̀ yìí, òun sì ní jókòó, òun sì dúró nínú. Ànábì ní ẹni kó jókòó, ẹni kó báyàn sọ̀rọ̀, ẹni kó pò nú ọ̀rùn, ṣùgbọ́n kó kọ̀ntínú àwẹ̀ rẹ̀ nù. A jẹ́ pé ntọ́lọ́run fẹ́ èèyàn máa fi búra fún un. So yí báyìí, tí ẹ̀kan bá ní àtọ́ wá sáàfù yẹn ní pineapple, mo ka áfàrù kan látọjọ́ náà, mi wá fẹ́ jẹ èso kan mọ́. Wọ́n bá ti sáàfù ní èso yẹn báyìí bá ìjẹ. Kí ni reason? Mo kà wípé ìkan nínú àwọn sálàfù wa, Zuhri rahimahullah, Al-Imam Zuhri, wípé ó ní tóun bá ti jẹun wọ́n ń gbàgbé nǹkan wọn gbé à èmi ò gbọ́dọ̀ jẹ́lé. Ó dárúkọ èso yẹn wá ní yóò rí tú àníṣíyàn. Tí ẹ bá sì lọ kí àwọn èèyàn, òun láì kan máa fi sèyàn lálejò jù, ó kò sílẹ̀ báyìí rẹ̀kẹ̀rẹ̀kẹ̀. So láti gbà yẹn tí èèyàn bá ti bá mi kó kalẹ̀, wọ́n pé wrong person yìí ní jẹ́. Ó lọ́mọ ìyá kan tí mo ní láti lọ kí nílé, Wọ́n á serve mi ní kinní yẹn, but mi ìfẹ́ kan bínú, ìfẹ́ kan feel somehow. Wọ́n á ní à èso eléyìí, èmi ìjẹ eléyìí o. Wọ́n á ní à ó dáa pé kinní kan type rẹ̀ àbáyé obìnrin tí ń bá ṣàlàyé. Wọ́n á ní wọ́n zúrí kìí jẹ́. Wọ́n á ní àhán, ṣé zúrí wá ní wọlé? Ok, zúrí sọ pé ìmọ̀ ń jẹ́ èèyàn gbàgbé. Wáyé tí mi ṣe fẹ́ kóòtù èso yẹn náà kó mọ́ sọ di issue. Imam Zuri wọ̀nyí sànàbí kálá nàbí nínú ìsìn àà kíákíá wọ́n sànàbí. Ọlọ́run mọ táwọn rí tán fi sọ bẹ́ẹ̀, àbí ó lè work fún, ó lè má work fún. Kálí mi náà ká ìjẹkújẹ. Wọ́n tèmi náà ti ká ẹ̀ pé ọkàn mi ò gbé jẹ́ ìjẹ. So lójú ẹni yẹn mo á jẹ láti show pé kìí ṣe hatred àbí kún sí lè wọ o, mo fi ń sá fún health tí wọ́n sọ ń bẹ̀ yìí. Wọ́n lè ní kẹ́lẹ́ mi mọ́ jẹ mọ́sálá tó bá dùn, bí a kó má mu gàrí torí ẹni tó bá ní ọ́sà àbí ìyẹn yìí ṣe pé bóyá sọ́díwọ̀ fúnra ẹ̀, condition health ẹ̀ ló fà á. So Ibn Qayyim wá mú ẹ̀rí wá pé opinion Ibn al-Jawzi wípé ẹni àwọn olówó gangan ní kéèyàn wá ní wọn aláìní ó gba ládájọ́ olówó lọ, kó lówó tó lọ ṣe ládá tí ó ṣe déédéé rẹ̀ yóò make effort tó equate irú effort tó náà make. Torí ẹ̀ lọ́nà bá sọ wípé subhanahu wa ta'ala, wa ma tunfiquna min shay'in fa inna Allaha bihi alim. In tẹ́ bá sì ná Ọlọ́run bá mọ̀. Nígbà tó ń sọ pé lan tanalul birra hatta tunfiqu mimma tuhibbun, gbàtẹ́ dépò albar ẹn tó ná nínú nǹkan tó ná nífẹ̀ẹ́ sí. Ànábì ní sallallahu alaihi wasallam, khairu sadaqatin, gbọ́, khairu sadaqatin, sọ́dákọ̀ tó dáa jù tó ṣe, anta sadaqa, òun náà ni kò ṣe sọ́dákọ̀, wa anta sahihun, ìgbà tó lálàáfíà, shahih, ìgbà tí nǹkan yẹn ń wúwo náà, ta'mul gina, ìwọ náà wo pé kó lówó kó rí nǹkan kó jọ, wa takhsha al-faqra, òṣì tí ń bá ọ lẹ́rù, kìí ṣègbà tó ti secure pé àrò òṣì mọ́ kọ́ bá àwọn náà, òun náà sọ́dákọ̀ ní wà nábì dé tó dájú, khayru sadaqati. Ẹ wà máa expect pé àdísì Ibn Majah ni infarada bihi, ọ̀rọ̀ infarada bihi Ibn Majah kọ́, rawahu imamul muhaddithin Muhammad bin Ismail bin Ibrahim bin al-Mughira al-Bahdizba, Bizba, ẹ̀wọ̀n ìpè bá wọn lọ́dọ̀ tí ẹ al-Bahdizba, al-Bardizba. So al-Bukhari, al-Ju'fi al-Bukhari, so ní Ju'fi àbíkejì Ju'fi al-Bukhari rahimahullah fi sahih, khayru sadaqati an tasaddaqa, in tó dájú ní sọ́dákọ̀ ní tó ná, wa anta sahihun, nígbàtí wọ́n náà ní sound health, shahih, kí ní ẹwú ọgán, ta'munul gina, ó sì ń rotí pé tí máa yọnu kí ní àwọn tí mo dẹ̀ fẹ́ mẹ́ ìkólé mọ́tò yẹn mọ́, wa takhsha al-faqra, àbíhè tí nínú ní tó ṣí báyìí ní khairu sadaqati, ọ̀nà ló dájú. So Ibn Qayyim wá mú ẹ̀rí wá lórí ìrànlọ́ láti prove point yẹn. Wọ́n ní wà fi Jami'i Tirmidhi, inú Jami'i Tirmidhi wọ́n láti sin wà dọ̀ fa hadha al-hadithu wa amthaluhu, gbogbo àwọn hadith táwọn mú wáyé o, sahihun sarih, ó fẹsẹ̀ rinlẹ̀, sarih, ó dẹ̀ wà direct, ó tọ́ka sí pé fi sábùkì fuqara is-sahaba, wípé àwọn aláìní nínú àwọn sàábé ila al-jannati li aghniya ìwọ̀n ṣáájú àwọn sókó tó mú mi. Ibn Qayyim ní kókó tí Ibn Qayyim ní àwọn àìrí tó mú wáyé o, ó ṣòpá àwọn aláìní ẹ̀ wọ́n ṣáájú àwọn tó ní, wọ́n ṣáájú wọn wà Janna. Wa hum fi sábàkì, níbi sísáájú wọn, mutafawituna, wọ́n jùra wọn lọ́mbẹ̀ o. Faminhum, in bẹnu wọn, man yasbiqu khamsami'ati amin, ẹni tó yẹ pé 500 years ní ó fi sáájú àwọn míì wà janna. Wa minhum, ìsìn bẹnu wọn, man yasbiqu Bi arba'ina àmà, tó jẹ́ pé 40 years péré ni. Wala yaqdahu, ṣùgbọ́n bẹ́ẹ̀ náà rí, kò kó àbùkù bá dhalika fi manzilati mutaakhirin, kò mí ìpá wọn tó wà àlìjánnà last, ẹ̀wọ̀n èèyàn bú ni wọ́n, kò mí bẹ́ẹ̀. Wọ́n tún gbọ́ fi dukhuli fa innahum qad yakunu arfa'a manzilatan. Àwọn olówó yẹn lè wá wà àlìjánnà tán kan tún wá padà gágan ní manzila ju àwọn aláìní lọ. Kò tún kàn ní láti ṣèṣirò iṣẹ́ wọn sọ. Mimman sabaqahum ila dukhuli wa in ta'akharu ba'dahu, torí wípé wọn ò ní ìṣirò tó pọ̀ tí wọ́n ṣe, ó jẹ́ kó tètè wà àlìjánnà. Àti ṣàlàyé lè tẹ́lẹ̀ àbí ó jẹ́ kó tètè wà àlìjánnà. Ẹlòmíì wá lè pẹ́ kó tó wà àlìjánnà pé torí olówó yóò sì ṣirò lórí ẹ. Mọ̀ wọn kan ní ìsìn. Ọlọ́run kó là mí nínú ìṣirò ọjọ́ ìgbéra òkè àmà àtẹ̀yìn náà. Tèmi bá ṣe wá sí mo ṣe wáyé tí mo ń gbá microphone báyìí, fitna ni tèmi fi kú. Ní tó bá fi lè jẹ́ pé wọ́n fẹ́ kémi àti yín ṣe ìṣirò, ó ṣe ṣe kémi pẹ́ńbẹ́ jù ẹ lọ. Lórí each kalima ni wọ́n ṣe ìṣirò tèmi lórí, àbí ọ̀bẹ lọ́run kó là mí náà ṣe àti àtẹ̀yìn náà. Now, but tí n bá fi lè bọ́ pé at the end of the day, Ọlọ́run ríṣẹ́ mi, ó rá níyàn mi, ó rí nǹkan, ó ràn mí lọ́wọ́ lórí gbogbo ẹ̀ débi pé à ìṣẹ̀lẹ̀ yìí dáa. Exponential effect tí dáadáa téèyàn bá wá sọ yẹn, wọ́n wá ti fún mi ní access pé ẹ̀mọ̀ bí wà tẹ́ password mi pram, you can access your reward. Wọ́n wá dé, ẹlòmíì lè ti ṣáájú mi wà lìjẹ́ náà tẹ́lẹ̀. Ó lè jẹ́ gbà tẹ́bí bá wá dé yẹn ní ìsinmi wá ní àà masha Allah, wọn ní alfa daraja. Kí ni ìdí? Nǹkan tó dìlé mi wọ́n ní pé àbóyá ṣẹ́ pọ̀. Mo kàn lóra mi lẹ́gbàmpù ni o, ọ̀rọ̀ ẹlòmíì ò clear o. Tó ní ọ̀sáàsáàfẹ́ wà lìjẹ́ náà tó ju tiwa lọ, kí n máa wá máa rò lẹ́mìí tèmi. Wọ́n náà máa ro tiẹ̀ náà ni pé èmi ni kò sí problem. Ẹ̀yin kí ló rò pé màá máa rò pé kò ṣáájú mi wà lìjẹ́ náà kémi wá wọ ọkọ̀ pé èrò dáadáa síra mi náà ni ìsìn ní ìlú aburú sí wọ̀. Èmi sì compare, mo kàn sí example ni, mo kàn give example lórí nǹkan tí à ń kà ní kò lè bá yé wa. Ọlọ́run jẹ́ yé wa jù báyìí lọ. So, and it's very important. Kì í sọ̀rọ̀ tẹ́yìn ó kàn sọ tá sọ pé ẹ̀mọye àfáàfáàfáà tí ó lè mọ́ gbọ́ yé. Bẹ́ẹ̀ ni, tó lè mọ́ gbọ́. Àyà kan wà tó ṣe pàtàkì àti tún ìdébẹ̀ again, but ẹjẹ́ ń tulé ní kó mọ́ bàa lọ jù. Ọlọ́run wá sọ pé wala nabluukum bisharri wal khayri fitnatan wa ilayna turja'un. Ibn Abbas tú àyà yẹn, á débẹ̀ ní ó tú àyà yẹn pé á dán yín wò bil ghina wal faqr. Á fún àwọn kan lówó, àní fún àwọn kan, a sì fẹ́ dán wò ní àwọn tó ní kálukú.